Jẹ́ kí n tó lọ gbọ́ jákujàku tó fẹ́ sọ lẹ́nu.
Tó fẹ́ sọ.
Bó o tiẹ̀ tẹ̀tí lásán yẹ pé o kàn tiẹ̀ gbọ́ wa.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ pé ẹ̀yìn ẹni tó rí yàn tó pòṣì tó mọ́jú.
Tó pọ̀ jù tó mọ́jú.
A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí èèyàn ní owó bíi téèyàn wà rárá.
Tó tiẹ̀ mọ́ kó àkọjá.
Tí o tiẹ̀ ń pè yẹn kọjá. So a dúpẹ́ tó bá kàn tiẹ̀ ti tan rédíò tó gbọ́ wa àti dúpẹ́. Ṣùgbọ́n tó wá ń gbọ́ wa, tó wá jẹ́ abiyamọ, tó tún dúró tì wá, tó ń support wa nínú gbogbo nǹkan, morally, financially, ah, ọpẹ́ tí wọ́n tó di méjì nìyẹn. Ọ̀tọ̀ lọ́pẹ́ general tẹ pé ẹ̀ ń bá ti wà lóòótọ́ ọkọ̀ tiẹ̀, kódà kò jẹ́ YouTube lẹ́ ti wò wá. Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀yin tẹ́ bá tó wá jẹ́ pé wà supportive fún wa, ọpẹ́ yín tún di méjì nìyẹn.
Méjì.
Nítorí náà, a kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí fún ti àsìkò yìí. Ká fi orí ọ̀fẹ́ yẹn ká kí àwọn èèyàn ẹni bí ẹni Àwọn èèyàn bí èèyàn tí wọ́n ti wọlé.
Ẹ jẹ́ kí àwọn èèyàn tó ti wọlé.
A kí Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀, màmá.
Mrs Adébùkọ́lá láti Canada, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mrs Abibat, a kí Mrs Abibat pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Abraham Ìlọ, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀.
Mọ́mí wa. Ẹ káàbọ̀.
Bákan náà, Mrs Monique
Akínpẹ̀lú.
Akínyìn o, akí Mrs Monique Akínpẹ̀lú wípé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Àwa kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Wípé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Lẹ́yìn ìgbà náà, a kí Mr Adéwùmí láti Amẹ́ríkà. Ọ̀túnba gbogbo lé, àwọn náà ti wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ kí ayé kò tọ́, àwa wọ́nà nílé ayé kò tọ́. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà yẹn, ká kí Alájà Bùnmi àti ìyá àwọn boys ìpè wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀.
Akímọ́remí Àjàṣòro, Ìyá Èkìtì, akíyè Èkìtì náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Àǹtí Yétúndé láti Badagry ní Nàìjíríà.
Láti Badagry. Ẹ káàbọ̀.
A dẹ̀ kí Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ. Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, Ìyálájẹ QH Radio.
Ìyálájẹ QH.
A kí wọn pé wọ́n káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Bàbá àdínní QH Radio nìyẹn.
Bàbá àdínní.
A kí wọn pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mrs Susan káàbọ̀ láti California.
Láti California.
A kí wọn pé wọ́n káàbọ̀.
Àkìyìn.
Àwa kí Mrs Margaret Agboola pé mọ́mì, a kí yín pé káàbọ̀ o.
Agboola. Ẹ káàbọ̀.
Mr Rafiu Ismaila láti China.
Láti China.
Ẹ̀yin tìlú Chinchinchon.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ gbogbo ẹ̀yin fans wa tó bá jẹ́ pé Malaysia lẹ́wà tẹ́ ti ń gbọ́ wa, ọ̀rọ̀ wa o.
Àkìyìn o.
Ọ̀rọ̀ wa o. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá jẹ́ fans wa tẹ́ wà ní Malaysia.
Ní Màlẹ́.
Ẹ̀yin tí Malaysia. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì, ẹ jọ, mo fẹ́ kẹ́ message mi. Anybody tó bá ń gbọ́ wa láti Malaysia, ó wà very important. Anybody tó bá ń gbọ́ wa láti Malaysia, ó wà very very important. Ẹ jọ, mo fẹ́ kí ẹni tó bá ń gbọ́ wa Malaysia, bóyá lórí YouTube ẹ ti padà gbọ́ program ní àbórí rédíò.
Ẹ̀yin tí Màlẹ́.
Ẹ̀yin tí Malaysia.
Important.
Ọ̀rọ̀ tó wà important ó wà o. Ẹ jọ̀ọ́, ẹ message mi, ó wà very important.
Message wa o.
Ẹ tó bá pẹ́ ẹ̀dẹ̀ ní studio line wa yẹn, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Now, akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀ wá.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kí Mr Adéyẹmí Babson láti Kòròdú pé wọ́n káàbọ̀. Alájà Dáúdù, àkí àwọn náà pé wọ́n káàbọ̀. Mrs Motúnráyọ̀, Mrs Ọmọwá láti London.
Ẹ káàbọ̀ wá.
Akí Mrs Margaret Agboola.
Agboola.
Grandma làwọn náà láti United Kingdom.
Láti United Kingdom.
Okay, Mr àti kí Mr Rafiu Ismaila láti China. Okay, àti kí wọn.
Láti China, àti kí wọn.
Adẹ̀ kí Grandma Busari láti Canada pé wọ́n káàbọ̀. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a jẹ́ pé a máa forúkọ wọn, a máa fi hàn gbogbo ilé.
Àwọn ènìyàn.
Ká wá parí ẹ̀, ká padà sí ọ̀dọ̀ matron wa. Àní bàbá kan béèrè ìjọ kan, bàbá ní "Ah, wọ́n ní kí ló dé tó jẹ́ pé tá a bá ti wọlé sórí ètò, wọ́n ní ṣe bí nǹkan tá a máa ń sọ ni pé matron wọ́n máa ń tètè wọlé sórí ètò." Mo ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ló ṣe wá jẹ́ pé matron wa la máa ń kíkàn yìí. Màá ṣàlàyé fún ẹ pé bí matron ṣe láwọn fẹ́ nìyẹn. Mo ní matron náà sọ pé ká tó wá kí àwọn lọ́lí màmá ní ká kọ́kọ́ kí gbogbo àwọn mẹ́mbà.
Gbogbo ilé náà.
Ah, bàbá bá fọ́ lẹ́rán, wọ́n ní irú matron ilé tó lágbára o. Mo ní bọ́n ṣe láwọn fẹ́ nìyẹn. Nítorí náà akí matron wa ìpè wọn káàbọ̀ sórí ètò.
Màmá nù.
Akí lọ́lí màmá, akí ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́ wa.
Jolly mama.
Lolistic mama.
Ẹ̀tún dé.
Lolistic mama.
Ṣé mo rí kan sí?
Lolistic mama.
Angeli.
Ah, excellency.
Nǹkan agbẹ́gbẹ́ ẹ̀ṣẹ̀ àwọn.
Ah, excellency.
Ṣé àgbé máìkì jẹ ni?
Angeli lọ́lí mama.
Ṣé àgbé máìkì jẹ ni?
Mi kúkú gbèjẹ. Táwa dẹ̀ gbèjẹ náà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀.
Ní kókó. Kí lẹ́ẹ̀fì a máa sọ̀rọ̀?
Ah, ẹ̀yẹ má worry.
Ẹgbẹ́ bá ti gbé máikrófóònù jẹ. Akí màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí mama, akíngbẹ káàbọ̀ sí orí ètò yìí. Now, wọ́n níbi tá à ń lọ ò jìnnà, àwọn ibi tá a máa yà ló kàn máa pọ̀ díẹ̀. Ẹ má gbàgbé pé bí ètò hajj bí ó ṣe ń súnmọ́ láti orílẹ̀-èdè Saudi Arabia, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe hajj lọ́dún yìí, bóyá ọkùnrin lẹ jẹ́ àbóbìnrin, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, ẹni tó gbọ́ ẹ sọ fẹ́ni tí ò gbọ́ wípé iléeṣẹ́ Kiblatain wọ́n ti reduce owó hajj tí wọ́n wálẹ̀. So tẹ́ ẹ bá wá lẹ́ni tó fẹ́ lọ sí hajj, abẹ́ lẹ́ni tó fẹ́ rán yẹn lọ, abẹ́ láwọn tó fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ yín, abẹ́ yín gangan lẹ fẹ́ lọ, anywhere tẹ́ ẹ bá ń gbé in the world, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ sọ country tẹ́ ti ń gbọ́ wọn. Kódà bó jẹ́ Nàìjíríà ni, ìfọ̀kànbalẹ̀ ló bá dé. Wọ́n dẹ̀ máa ń tọ́jú gbogbo àwọn passengers tó bá tẹ̀lé wọn travel. Ẹ já gbọ́ polówó wọn. Ẹ̀yin aláàjì tuntun, aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ di aláàjì aláàjà ní 2025, iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ ẹ tẹ̀lé lọ sí àjì o. Ẹ gbọ́ ìpolówó wọn, padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn tí ó bá jẹ́ pé wọ́n tètè kọ nọ́mbà yẹn sílẹ̀, ẹ jẹ́ ká repeat nọ́mbà iléeṣẹ́ Kiblatain fún yín so that ẹ lè complete ẹ̀. Canada la sọ fún yín pé head office wọn wà, ṣùgbọ́n wọ́n ní branches tó pọ̀ ní Nàìjíríà. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Òun ni nọ́mbà tí ó já sọ́dọ̀ wọn níléeṣẹ́ Kiblatain. Ambassador láti South Africa, àwọn náà ti wọlé.
Bàbá o.
Adẹ̀kí ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, Grandma wa láti Amẹ́ríkà.
Agbọ̀rọ̀dùn. Bẹ́ẹ̀ ni o.
Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, àkí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Àkìyìn o.
Tó kí a gba apá abẹ́yẹ lọ sí apá ọ̀dọ̀ ti Bọ́lá Àbújá Production. Bọ́lá Àbújá Production la sọ fún yín pé wọ́n jẹ́ ìkan nínú gbajúgbajà òṣèré orí ìtàgé tí wọ́n fi orílẹ̀-èdè United Kingdom tí wọ́n fi ṣe ibùgbé, ṣùgbọ́n gbogbo àwọn fíìmù tí wọ́n ń gbé jáde, ẹ̀kọ́ ó pọ̀ bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní abroad tàbí àwọn tó jẹ́ pé wọ́n wà ní Nàìjíríà. Ìgbà tẹ́ ẹ bá tó wò lẹ́ máa rí i pé òkè kò ń ṣe fíìmù tí ò yẹ kéèyàn má máa wò. Ẹ̀yin náà ẹ lọ sí orí YouTube channel tó jẹ́ ti Bọ́lá Àbújá Production, Ẹ subscribe síbẹ̀ kẹ́ ẹ lè máa rí tí wọ́n bá ti ń drop gbogbo àwọn fídíò wọn. Every Friday náà ní àwọn fíìmù náà máa ń drop sórí YouTube, ṣùgbọ́n kẹ́ ẹ lè máa gbádùn ẹ̀, kẹ́ ẹ lè mọ time tí ó bá ń jáde, ẹ lọ sórí Bọ́lá Àbújá Production YouTube channel, ẹ subscribe síbẹ̀. Ẹ dẹ̀ rí pé tí fídíò wọn bá ti ń drop, àtàwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, tẹ́ bá wò, ẹ lè gbádùn ẹ̀ dáadáa. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni ká ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ọmọ tí mo fẹ́ yà sí, mi ò mọ ibi tí mo lọ.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +2349159579685 tàbí +2348186536480. OEA, àwọn gangan.
Pẹ́pẹ́ ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ OEA, àwọn gangan lọ̀gá. Bẹ́ẹ̀ tẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń sọ pé tí wọ́n bá pe nọ́mbà Nàìjíríà tí ó wà lórí ìpolówó yẹn, ẹlòmíì máa ń sọ pé kò lọ. Ìdí nìyẹn tá a ṣe máa ń rò pé ká fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ́fíìsì wọn tó wà ní orílẹ̀-èdè Spain àti UK, ibẹ̀ làwọn dì mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ wà l'abroad, ó máa jẹ́ kó easy fún yín dáadáa fún gbogbo àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, àbí nǹkan tẹ́ ẹ bá fẹ́ mọ̀ lórí gbogbo àwọn egbòogi tí wọ́n ń gbé jáde níléeṣẹ́ OEA, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá máa ń ní ìfúnpá gíga, ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure, ẹ̀yin tí BP yín máa ń rise, tí BP yín máa ń lọ sókè, ẹ̀yin náà pè wọ́n. Àbẹ́yìn tínú egungun àbí tí ojú tàbí nǹkan kan nú ara tó bá ń dà láàmú. Nọ́mbà ẹni tó nílé iṣẹ́ gangan lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ ká sọ fún gbogbo àwọn aráalé gẹ́gẹ́ bí a ṣe ṣàdéhùn fún wọn wípé a fi ìgbà kankan kúrò nídìí pé kí justice wà fún Mohbad. Ṣùgbọ́n a kàn kì í ṣe member ẹ̀ pé tó bá ń ka àwọn tó jẹ́ Justice for Mohbad members, ó dàbí irú àsìkò Yorùbá Nation. Ẹ̀ pé àwọn kan wà nínú Yorùbá Nation, àwọn kan wà nínú politics táwọn làwọn ò fẹ́ Yorùbá Nation. Ẹni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, due to pé ojú kan lọ̀rọ̀ yẹn wà tẹ́lẹ̀, ó jẹ́ káwa náà kára wa kún Justice for Mohbad member. Ìyẹn yàtọ̀ sí Justice for Mohbad supporter. Nínú ẹ̀ tó support justice la wà, ṣùgbọ́n a ní lè belong sínú ààyè kan. Ṣe ti get sìn?
Ó yé mi, bàbá.
Ṣùgbọ́n tó bá ní nínú ẹni tó ń support tó dẹ̀ fẹ́ ìdájọ́, òun la wà. Ìdájọ́ yẹn ti wá di pé ààrẹ ẹ̀ lọ́dọ̀ pé bàbá Mohbad, ìyàwó àti free ìyàwó Mohbad, bàbá Mohbad, anybody Mohbad, ká wá fèsì ìjọba. La fi sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá jáde, a máa dàpọ̀ mọ́ ìròyìn tá a bá ń rí gbà láti Nàìjíríà.
Láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìròyìn ṣe tẹ̀ wá lọ́wọ́ látàrí pípè tí wọ́n ní bàbá Mohbad, ìyẹn Mr Joseph Aloba.
Alọ́ba.
Wọ́n ní pípè tí wọ́n pe Attorney General of Lagos, tí wọ́n pè lẹ́jọ́. Mo ti ẹ̀rẹ́ tó bi mí léèrè pé báwo ló ṣe jẹ́ tí bàbá Mohbad fi pe Attorney General of Lagos lẹ́jọ́. Wọ́n ní ṣé ẹni yẹn wà nínú ilé Mohbad nígbà tó kú ni? Mo wá rí pé ẹni tó béèrè ọ̀rọ̀ yẹn, wọ́n follow bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Èmi mo wá narrate ọ̀rọ̀ yẹn fún ẹni yẹn pé n tó fa pípè tí bàbá Mohbad tí wọ́n pe Attorney General of Lagos lẹ́jọ́ ni pé títú tí wọ́n tú àwọn Naira Marley, Sam Larry àti Prime Boy, títú tí wọ́n tú wọn sílẹ̀ yẹn, òun ni ìwòye tí bàbá Mohbad wípé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àti Prime Boy.
Wọ́n làwọn believe pé ìgbà tẹ́jọ́ ò tí ì tán, báwo ni wọ́n ṣe mọ̀ wípé Naira Marley, Sam Larry àti Prime Boy ti free? Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé n tó bá ṣe n tó ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kò yẹ ká ka Prime Boy mara Naira Marley àti Sam Larry. Ṣẹ̀gbọ́n látàrí pé ọ̀rọ̀ wọ́n ń búlẹ̀ káàkiri ìyẹn làwọn Sam Larry àti Naira Marley.
Lọ́ fi wà ńbẹ̀.
Ṣẹ̀dẹ̀ pé Prime Boy ń tiẹ̀, òun ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ bí ìgbà tán kàn parọ́ mọ́ yẹn ni. Ṣùgbọ́n wọ́n nítorí pé wọ́n ti kó wọn papọ̀, wọ́n lòun nìkan ò ní ṣe é dáyọ̀. So fún àǹfààní àwọn tó jẹ́ pé Wọ́n mọ ìdí tí wọ́n fi ní bàbá Mohbad pé Attorney General of Lagos lẹ́jọ́. Ìdí ẹ̀ ni pé títú tí wọ́n tú àwọn Naira Marley sílẹ̀ àti Sam Larry àti Prime Boy, òun ni bàbá Mohbad rò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ipe ìgbà tẹ́jọ́ ò tí ì tán, táwọn ò tí ì rí justice. Ẹ bá mú kí ni pépà kan tó wà níbi white yẹn, ẹ wá ara fọwọ́ mú kíní yẹn. So fáfàní àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n ti mọ reason tí wọ́n fi ní bàbá Mohbad pé Attorney General of Lagos lẹ́jọ́, ìtòfà nìyẹn o. Now, wọ́n wá ní ẹjọ́ yẹn wípé èní gangan ni wọ́n fi sí, èní tí í ṣe ọjọ́ 6 nínú oṣù karùn-ún ọdún 2025. Wọ́n lè ní ni wọ́n fi ẹjọ́ yẹn sí. Wọ́n fẹ́ dàbí pé ẹjọ́ ọ̀rọ̀ Mohbad yìí, oríṣiríṣi ọ̀nà ló pín sí, ó dẹ̀ pín sí yẹlẹyẹlẹ. Now, ibi tá a wá lọ ń bẹ̀ ni pé ní High Court lẹ́nìí, ìyẹn Lagos High Court, wọ́n lè ní gangan náà wá fi ẹjọ́ yẹn sí.
Ẹni lọ́fíìsì.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní wọ́n tún ti sún ẹjọ́ yẹn sí ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2025 tá a wà yìí.
ọjọ́ kẹsàn-án Lẹ́yìn táwọn wò lọ́ọ̀kan yìí.
Táwọn wò lọ́ọ̀kan kú bí ọjọ́ 3. Ibi tá a wá lọ ń bẹ̀ ni pé ǹjẹ́ ìgbésẹ̀ tí bàbá Mohbad gbé látàrí pé wọ́n wò pé bóyá Attorney General of Lagos, bóyá èèyàn tó tóbi àbí nǹkan kan, ọdún kò ń ṣe pé èèyàn náà wọ́n máa gbégbèsè yẹn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ lọ́ọ̀yà tiwọn náà àtàwọn èèyàn kan tí wọ́n jọ rò ó.
Lọ́ọ̀yà tiwọn
Ọ̀nà tí wọ́n gbà yẹn látàrí pé wọ́n ní kò dùn máwọn nù bí Attorney General of Lagos bó ṣe pàṣẹ pé kán tú Naira Marley àti Sam Larry pẹ̀lú Prime Boy sílẹ̀, wọ́n ní ìgbà tẹ́jọ́ ò tí ì tán, kò yẹ kí Attorney General kan pàṣẹ pé kán tú wọn lẹ̀. Ojú wo lẹ fi wo pípè tí wọ́n padà pé Attorney General of Lagos yẹn lẹ́jọ́? Ká mú láti bẹ̀. Ibi tá a rẹ̀ fẹ́ káwọn aráalé náà bá wa dá sí nìyẹn pé pípè tí Mr. Joseph Aloba tí wọ́n padà pé Attorney General of Lagos, tí wọ́n padà pè lẹ́jọ́ ìpè títú tó tú àwọn Naira Marley àti Sam Larry sílẹ̀ pẹ̀lú Prime Boy, pé lọ́dọ̀ táwọn kò dùn máwọn nù, àwọn sì fẹ́ pè lẹ́jọ́ kàn bá fà á nílé ẹjọ́, pé so kìíní yóò tẹ́ àwọn lọ́rùn. Ẹjọ́ yẹn ló ti wá bẹ̀rẹ̀ báyìí tí wọ́n dẹ̀ tún ti postpone ẹ̀ sí ọjọ́ Jímọ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n ní ìwòye oníkálukú àti tọ̀dọ̀ tí ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, ojú wo lẹ fi wo pípè tí wọ́n padà pé ẹjọ́ yẹn lórí ìdájọ́ tí wọ́n ṣe fún Naira Marley àti Sam Larry pẹ̀lú Prime Boy?
Ẹ ṣé Alájì, lágbọ́rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tiwa fúnra wa, a mọ̀ pé Ọlọ́run ló ń bá wa yanjú ẹ̀, torí tá a bá ní ká wo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó ti pín yẹlẹyẹlẹ, ó dẹ̀ tún sún oníkálukú.
Ẹjọ́ ti pọ̀ báyìí.
Ẹjọ́ ti pọ̀, àmọ́ a lè má fọwọ́ bà á. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àti farawálẹ̀ pé kò sí nǹkan tó ń lọ lórí ẹ̀ tá à ní jẹ́ káwọn èèyàn mọ̀ kọ́ má mọ̀ sí.
Pàápàá jùlọ lásìkò tá a bá rí ọ̀rọ̀ tuntun tó jáde.
Tó jáde.
Ẹ rí i pé lè sìn information tuntun ni.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹjọ́ tó jẹ́ pé èní ni a fi sí Jímọ̀ Tàdé postpone ẹ̀sìn náà, òun náà rí iwájú wa yìí.
Bẹ́ẹ̀ rí. Ṣe rí ọ̀rọ̀ yìí, ojú tèmi fi rí, ó simple gan, àmọ́ bóyá bí mo yẹ máa gbé kalẹ̀, ó lè dùn àwọn kan. Torí Ó dẹ̀ lè dùn máwọn kan nú.
Ó dẹ̀ lè dùn máwọn kan nú. Ẹ báyé ṣe rí náà nìyẹn.
Torí
Kò sí ní tẹ̀lé sọ tó wá jẹ́ pé gbogbo èèyàn 100% ni yóò àdùnmọ̀nù.
Èmi ò sọ pé n tèmi fẹ́ sọ yìí ni ó correct o.
Ok, ẹ má gbàgbé o, ẹ̀yin tí ẹ kì í gbọ́rọ̀ dáadáa, ó dàbí pé opinion tọ̀dọ̀ tí lẹ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, ó lè dùn mọ́ àwọn kan nú, ó dẹ̀ lè má dùn mọ́ àwọn kan nú, àmọ́ ní tí gbogbo wa ń wá, lágbára Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀, tó dẹ̀ yẹ wípé gbogbo ohun tí a fọkàn sí àtèyí tá a fọkàn sí, Ọlọ́run á bá wa tàn mọ́lẹ̀ sí lórí ọ̀rọ̀ yìí.
Lórí ti bàbá Mọ̀lẹ́ àti ti Anthony
Attorney General of Lagos ti ìpínlẹ̀ Èkó.
Ojú tèmi fi rí i, lóòótọ́, tó bá jẹ́ wípé lóòótọ́ o, wọ́n fẹ́ bàbá Mọ̀lẹ́ fẹ́ kí solution wà, lọ́dún tèmi kọ́kọ́ máa fi béèrè ni pé ṣó necessary pé kó sue Attorney General nù?
Pé bó ṣe lọ́kàn tí yàbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bọ̀ táwọn nídàájọ́ tí wọ́n ṣe ni ò tẹ́ àwọn lọ́rùn. Wípé àwọn tán tú sí wọn náà tán túlẹ̀ yẹn pé ẹjọ́ Ẹ pé ọ̀dà pé nínú bó ṣe ń tò ọ̀dà pé látọ̀dọ̀ Attorney General ní ẹjọ́ yẹn ti máa wá pé kó tú àwọn kan báyìí sílẹ̀.
So Anthony General ló. No, ẹ lè bẹ́ẹ̀ mi ṣe rí, adájọ́ ló máa ní kó tú wọn lẹ̀.
ló máa pàṣẹ yẹn.
Àmọ́ Attorney General ló bọwọ́ lù ú.
Ó wá ṣeé ṣe bóyá ló máa fọwọ́ sí Ah, mo rò bẹ́ẹ̀.
Tí mo fẹ́ sọ náà nìyẹn. Àmọ́ Attorney General lọ́dọ̀ tèmi, ìtadájọ́ bá sọ ni. Àmọ́ tó bá sọ pé bóyá ó yẹ kí Attorney General, ó yẹ káwọn náà fojú inú wò ó
pé ẹjọ́ ò tí ì tán.
Ẹjọ́ ò tí ì tán. Mi ì lè ní wọ́n jàre, torí a lè sọ wípé wọ́n mọ òfin kọjá àwọn tó ń ṣòfin lọ. Ìyẹn dúró àwògedengbe. Àmọ́ ibi tó ti wá tó ti ké mi lára ńgbà tèmi náà kà á wò ní wípé wọ́n pe Attorney General lẹ́jọ́. Wọ́n dẹ̀ mú ọjọ́ ẹjọ́ tó jẹ́ ìní.
Èní ni tẹ́lẹ̀, èní gangan ni, ṣùgbọ́n wọ́n náà ti postpone ẹ̀ padà sí
Àmọ́ tí bá ṣe postponement yẹn, bàbá Mohbad náà á dẹ̀ lọ bẹ̀.
ọlọ́jọ́ Ah, wọ́n gbọ́dọ̀ lọ sí ẹni tó pẹ́jọ́ òní lọ ni. Ẹni tó pe ẹjọ́ dandan ọ̀dà, èèyàn tó pẹjọ́ gbọ́dọ̀ lọ. Tí ẹ̀yin rò pé bó ni wọ́n ṣe máa wojú Attorney General bí?
Irọ́, kí tẹ́ à ń ṣe bẹ́ẹ̀.
Ah, wọ́n jọ kájú kó mọ́ra wọn ni o.
Ní tèmi ń wò ní wípé ṣé Attorney General ló yẹ kó pè lẹ́jọ́ ṣá?
Ẹ mo rò pé advice tí lọ́ọ̀yà wọn fún wọn, bóyá tí wọ́n rò ní wípé ó dàbí pé ọlọ́mọdé àrí kò ṣe dáadáa ní gbogbo radio station.
Tó bá jẹ́ wípé
Ní tí mo notice kò ṣẹlẹ̀ nìyẹn, ṣe rí ní gbogbo radio station, ó dàbí kí n má sí ilé, ẹ wá ṣe program, bóyá ẹ wá sọ ọ̀rọ̀ kan tó ta bẹ́ẹ̀ nìkan, wọn ní fèsì DJ Babs J, QH Radio ni wọ́n máa write.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, látìgbà tá a ti ń bá ẹjọ́ yìí bọ̀, tá a bá ní ká wo ibi tí position Naira Marley àti Sam Larry tó wà Pẹ̀lú Prime Boy.
pẹ̀lú Prime Boy. Torí wọ́n ní mẹ́tẹ̀ẹ̀ta mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni.
Ẹ Sẹ́rí kí tẹ̀sí kọ́kọ́ yọ ti Sam Larry àti ti Naira Marley kúrò náà, mò ń bọ̀ lórí Prime Boy.
Ẹ fẹ́ mú yẹn lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí àwọn méjèèjì yẹn.
Ṣé ẹ gbàgbé pé ẹ̀sùn bully ó wà nù nǹkan tí wọ́n fi kà wọ́n?
Ẹ ó wà ńlẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ni, àmọ́ kì í ṣe ẹ̀sùn murder.
Ẹ bully náà sọ.
Bully, ẹjọ́ bully dẹ̀ lè dúró, ó lè dúró. Mi ìsọpọ̀ máa yọwọ́ kúrò nú ẹ̀ o, ó lè dúró pé ok, à ń padà bọ̀ lórí ẹjọ́ tiyín.
Ok, lórí ẹjọ́ ti bully.
Tó lórí ẹjọ́ ti bully.
Ṣùgbọ́n lórí ti murder.
Lórí ti murder, ẹ kọ́kọ́ máa lọ lé ná, ẹ lọ́ máa gbáradì fún ìdájọ́.
Lórí ti bully.
Ẹ lórí ti bully.
Ṣé tẹ̀sán pé bóyá murder ni wọ́n free wọn fún?
Murder lọ fi wọn fún pé wọn ò mọ̀ kankan pa ẹ̀.
Nípa ikú tó pa á.
Bẹ́ẹ̀ ni, but ó possible kó sì pé wọ́n padà. Sẹ́mọ̀ ìgbà tí a gbọ́ ẹjọ́ yìí ńgbà yẹn, mo sọ fún yín, mo ní wọ́n sì máa jẹ́jọ́.
Ẹ̀sọ́ gbà yẹn, mo ní tẹ́ ẹni wọn lè lọ.
Wọn ò tí ì free.
Ẹni wọn lè lọ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Bọ̀ lórí ti murder, wọn ò lè dá wọn dúró lórí n tí wọn ò mọ̀ ń pa ẹ̀.
Ah, àmọ́ free tán free wọn, àwọn ti kó murder àti bully, wọ́n kàn ní pé wọ́n ti free wọn pé wọ́n mọ kankan pa ọ̀rọ̀ Mohbad mọ́.
Wọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀.
Pé kán máa lọlé.
Ẹ̀ láàrin èmi àti yín tá a kà.
Ọ̀dọ́ ọ̀rọ̀ yẹn wúlò fún Prime Boy torí òun ò wulẹ̀ mọ kankan pa ẹ̀.
Kankan pa ẹ̀. Ṣẹ́rí ti Naira Marley àti ti Sam Larry yẹn, wọ́n sì lè pè wọ́n at any time. Kò ní yà mí lẹ́nu tó bá pè wọ́n lọ́la pé ok, ẹjọ́ bully o, ẹ jẹ̀bi lápá bí o, ẹ jẹ̀bi lápá bí o. Àmọ́ n tó ń ya èmi lẹ́nu ni wípé so wọ́n lè sue Attorney General, àmọ́ kó ṣe the needful, kó jẹ́ ká sue àwọn tí wọ́n mọ̀ wípé ó wà nù ilé and all those things, wọn ò ṣe yẹn.
Ẹ bọ̀, mo fẹ́ rán létí kinní kan.
Mo ń gbọ́ yín, bàbá.
Ṣé ẹ̀ ń pẹ́ sọ̀rọ̀ kan sìn ẹ ní nǹkan tẹ́ ẹ bá sọ, gbogbo èèyàn ò lè expect pé ọ̀rọ̀ tiyín ló máa wá tẹ gbogbo ayé lọ́rùn. Bó ṣe rí lọ́kàn tiyín Lẹ́yìn ṣe ń sọ jáde.
ni mo ṣe ń sọ yìí.
Ìtẹ̀yìn ń sọ ni pé wọ́n sùn gbogbo àwọn tó wà nílé pẹ̀lú Mohbad. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ kan tí ó ń jà rìnrìn níta. Ṣé ń pa àwọn Wùmí, ọ̀ kí n sọ pé àwọn team Wùmí, wọ́n ń fẹ̀sùn kankan bàbá Mohbad. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ ìdáadáa yàtọ̀ kọ́ ẹ lè mọ tẹ́ ẹ̀ sọ yẹn o.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ̀yin rò pé àwọn tó wà nínú ilé Mohbad, pé agbára tí bàbá fi lọ sue Anthony General of Lagos, Pé wáyé tí wọ́n látòrí Wùmí àti gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹ̀ rò pé wáyé tí wọ́n sue àwọn yẹn.
Attorney General of bẹ́ẹ̀ni. Àwọn yẹn.
Ṣé ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀sùn tí àwọn team Wùmí fi ń kan bàbá Mohbad, wọ́n ní ká tẹ̀ wọ́n nínú. Wọ́n ní bàbá mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé, bóyá tí àwọn yẹn wá sọ, bóyá ló fẹ́ ṣokùnfà tí bàbá ò fi lè sú àwọn yẹn. Sẹ́yìn pé àwọn yẹn sọ pé wọ́n tó bẹ́ẹ̀ kàn wá sú àwọn ní táwọn yẹn ń sọ ni pé wọ́n tó bẹ́ẹ̀ pé torí bàbá mọ ohun tó ṣẹlẹ̀.
Alájì, ọ̀rọ̀ yín yé mi o.
Ṣé ẹ gbọ́n tí mo sọ dáadáa?
Mo ọ̀rọ̀ yín yé mi.
Èmi wá rò pé ọ̀dà ẹ̀ máa gbọ́ ẹni tó sọ pé Alhaji DJ Babji ò tó bẹ́ẹ̀ láti wá èyí tẹ́ ẹni kó bí mi léèrè yẹn tó sọnù yẹn. Ah, ah. DJ Babji yẹn náà àjọ mọ́ ni. Àwa dẹ́ expect pé ó yẹ kí DJ Babs lọ arrest onítọ̀hún. Ẹ̀yin ò dé lọ. Ẹni yẹn náà dẹ̀ ń fẹ̀sùn kàn yín pé ẹ̀ ní lè wá ipe torí ẹjọ́ mọ in tó ṣẹlẹ̀, so ẹnu wo lẹ́ẹ̀fi wá fèsì òun tọ́rẹ́ yìí náà mọ in tó ṣẹlẹ̀. Àwa rí i pé lóòótọ́ ẹ̀yin ò proof ara yín pé sẹ́mi lè bá wí fún tẹ́ wá sọ̀hún káwọn ayé lè mọ̀ pé mi ò mọ kankan pa ẹ̀, màá wá ààrẹ sí i.
Ibi tẹ́mi ti wá nídìí bàbá lélẹ̀.
Ọ̀rọ̀ yá lè ní ẹ̀.
Courage tí wọ́n ní.
Láti sún odidi àtọ́nì.
Odidi Anthony, kì í ṣe Anthony bus stop o.
Rárá rárá.
Anthony General of Police.
Ibi tọ́rọ̀ yẹn ti deep tó ti fẹ́ sún mi.
Anthony General Lagos State.
Because dọ́là ní.
Sorry. Torí wípé kí lẹ fẹ́ sọ wípé ó kè sí ẹ sùn wọn pé wọ́n dá Naira Marley, Prime Boy àti Sam Larry lẹ̀, àbí?
Dọ́là
Bọ̀ ṣe mọ̀ pé iṣẹ́ Anthony General náà ní pé ntílé ẹjọ́ bá ti sọ náà ni kò ṣe.
Pé tádájọ́ bá ti fún ní report.
Tó ti fún ní report tí ẹ ní pé kó bọwọ́ lù. Tẹ́ bá máa sue anybody lọ́dọ̀ tèmi ò lójú tèmi fi rí, tọ́ bá máa sue anybody, ilé ẹjọ́ ló yẹ kó sue pé kí ló tọ́ ẹ̀ máa ní kó dá wọn ṣèbẹ́jọ́ ò tí ì tán, ó yẹ kó sì nìkan wà ní custody kínní ni. Ó dàbí wà tó ní president sọ̀rọ̀ ní téèyàn kan wá sọ pé òun ò gbà.
Ah, ọdún èèyàn lè pe president lẹ́jọ́ bọ̀ tí ibẹ̀ lè ibẹ̀ lólúwẹ̀ máa dàgbà sí.
Ẹ òun náà ni mo wá ń sọ pé kàkà kí ẹ wá sọ pé ẹ nígbà yẹn, ẹ ṣe pé president gangan lẹ́jọ́.
Ah,
So wọn ṣe pé lọ́ọ̀yà ẹ jọ́ọ̀jì lẹ́jọ́.
Ah, wọ́n lè má fẹ́ pè lẹ́jọ́.
Ìran ọ̀nà ibi tó yẹ kó mọ́rọ̀ lọ nìyẹn.
Pé àwọn pe ilé ẹjọ́ tó dá ẹjọ́ yẹn lẹ́jọ́.
Ẹ̀hẹ́n, adájọ́ tó dá ẹjọ́ yẹn, àwọn pè lẹ́jọ́ pé kí ló dé tó ṣe máa dálẹ̀ sẹ́rí Anthony General of
Lagos.
Lagos ní tiẹ̀ lọ́dọ̀ tèmi kò jẹ̀bi because ok kí ṣé kó wá Report tí wọ́n fún lòun tẹ̀lé.
Pé report tí wọ́n fún lòun tẹ̀lé. Bọ̀ mo rò pé ẹ ti gbọ́ ti àwọn tó wà nílé tá à ń sọ.
Àwọn tó wà nulẹ̀ sẹ́rí, Alájì.
Ṣe pé ó dùn sọ normally.
Ó dùn sọ.
Ẹnìkan lọ́jọ́ Sátidé tèmi àti yín pàdé mẹ́. Ẹ wo tí honourable ń sọ wípé tí ẹnikẹ́ni bá pe àwọn.
Mo rí pé ẹ̀ ń ṣe meeting, mo ẹ rí pé mo
Mo rí tẹ́ ra fi wálẹ̀. Ẹni pé tọ́nà honourable ń sọ ni pé báwo lẹnìkan ṣe máa pe àwọn wípé ọmọ àwọn kú, kó wá ní káwọn kàṣà wọn láwọn kọ́kọ́ fọ́ létí náà. Pé ó pe àwọn pọ̀ mọ́ kú, ó wá fẹ́ sọ pé káwọn kàṣàrà wọn làwọn kọ́kọ́ gba etí ẹ̀ náà.
Nǹkan kí ni sára.
Wọ́n létí wo ni ó ṣe ń bá yẹn gbọ́ pé òdìdí ọmọ kú, bàbá ẹ kàṣàrà. Ah, kàṣàrà
Ẹ̀yin náà dẹ̀ kására at that moment.
Ṣe get now? Gbogbo yẹn dandan ní gbogbo yẹn expect pé bàbá Ẹ lọ arrest gbogbo tó wà. Ẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń retí náà ni pé wọ́n máa arrest wọn, but ọjọ́ tí apá mi jábọ́ finally, award tí Wùmí lọ gbà, Wùmí wà lára àwọn tó wà nulẹ̀, Àdúrà wà lára àwọn tó wà nulẹ̀, DJ Bami wà lára àwọn tó wà nulẹ̀.
N tá à ń retí nìyẹn. Gbogbo wọn dẹ̀ ló wà lórí stage.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ̀ wà lórí stage. Ṣé ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ yẹn ti lọ́ mọ́ra wọn, tí àwọn kan bá ń fẹ̀sùn kan bàbá pé kí náà máa ń pe wọ́n máa ń ní bàbá fẹ́ justice kan, máa padà rántí, máa sọ fún yín ìtumọ̀ justice yẹn ṣáà ni pé Wùmí nìkan làwọn fẹ́ kí ìdájọ́ mú, wọn fẹ́ kó mú àwọn ọmọ tiwọn.
Alhaji. Alhaji.
DJ Bami tó jára àta lára àwọn tó yẹ ká pè lẹ́jọ́ bẹ́ẹ̀ ṣe sọ, DJ Bami wà lórí stage, ó ń rìn, nǹkan kan ò ṣe. Wùmí rìn, nǹkan kan ò ṣe. Káti ẹ̀ ládùúrà ọmọ wọn ni, nǹkan kan ò ṣe. Tí àwọn yòókù náà bá wà around, bọ́sì jọ máa wà lórí stage tí nǹkan kan ò ní ṣe wọ́n nìyẹn.
Alhaji, Alhaji, ok, nsìn wọ́n lọ pé Inspector General.
Anthony General.
Anthony General, sorry, ní bàbá ń bàbá mo lọ ń pe bàbá. Anthony General, wọ́n ń pè lẹ́jọ́. Kí ló dé tí wọ́n ṣe farabalẹ̀ pé kọ́ pé Àdúrà náà lẹ́jọ́?
Alọ́mọ wọn ni.
Mi ì sọ pé kì í sọ bàbá ń bàbá kọ́ lọ́ lọ pè lẹ́jọ́ yìí. Aláàjì, sẹ́ mọ̀ pé ẹ má múnú bí mi, ẹ mọ̀ pé mò ń sọ ogun ẹ̀ tù bàbá ń bàbá náà kọ́ lọ́ lọ pè lẹ́jọ́ yìí ni.
Wọ́n ní ṣe
Ọmọ wọn ni kí ni? Ọmọ wọn ni kí ni?
Wọ́n ní ṣe bàbá bàbá kọ́ náà pélé.
Bàbá ń bàbá kọ́ lọ́ lọ pè lẹ́jọ́ ni.
Ẹ bàbá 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 àwọn ọmọ kan nìyẹn.
Bàbá àwọn ọmọ kan nìyẹn. So àwọn ọmọ yẹn náà màmá máa wò pé kí bàbá kọ́ fa bàbá àwọn náà sí rìn ni. Ah, Alájì, sẹ́rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Èmi ò sọ pé wọ́n ṣe pè wọ́n lẹ́jọ́. Anybody can sue anybody.
Wọ́n ní ṣe bàbá bàbá kọ́ lọ́ pè lẹ́jọ́.
Lọ́wọ́ tá a wà yìí, anybody can sue anybody.
Akínmọ̀mọ̀ yanyan, Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi, káàbọ̀. Adẹ̀kí Evangelist Stephen náà káàbọ̀ láti UK.
Èmi ò ní pé bóyá ó wrong. Táwọn bá wò pé ok, fine, ó tọ́.
Bí báwọn ṣe fẹ́ nìyẹn.
Báwọn ṣe fẹ́ nìyẹn, but ṣẹ́rí, a ní láti máa kọ̀ pé wọ́n sáwọn àkíyèsí kọ̀ọ̀kan pé ibi tẹ́ ẹ lọ yẹn, èmi àwo òrò ẹ lọ́kàn tèmi, èmi ò rò bóyá ó necessary. Ok, nsìn ẹni wọ́n jẹ ẹ àwọn tí wọ́n ẹni wọ́n dà tí wọ́n dálẹ̀ yẹn ń pé wọ́n jẹ̀bi ẹbí kíni? Ẹ̀bi bullying. Ẹjọ́ kí là ń jẹ? Ẹjọ́ murder case là ń jẹ. Àwọn tó dẹ̀ wà nídìí ẹjọ́ ni àwọn ẹni yìí, for now, wọ́n jẹ̀bi murder case, ẹ̀bi bullying ló jẹ, but à ń padà bọ̀ lórí ìyẹn. Kọ́kọ́kọ́ máa lọ lé náà, wọn ò mọ̀ kọ́kọ́ pa case tó wà nílẹ̀ nípa murder case yẹn. So ẹjọ́ tèmi ń try láti wò ẹ, ọ̀rọ̀ tèmi ń try láti wò ń bẹ̀rẹ̀ ni pé Attorney General tí wọ́n lọ tó lọ pè ń lẹ́jọ́ sìn, kí ló fẹ́ kó ṣe? Pé ok, kó wá reverse, kó reverse ẹjọ́ court ń pé kó dá wọn lẹ̀? Kò possible. Court ni àwọn náà láti lọ court of appeal ni.
Ok, pé appeal ọ̀yẹ́ kan lọ.
Appeal ló yẹ kó lọ nípẹ́jọ́ yẹn ò táwọn lọ́rùn.
But
Wọ́n á dẹ̀ wá ṣàlàyé reason tẹ́jọ́ yẹn fi wá rí bẹ́ẹ̀, bóyá bàbá ò understand the significance yìí tí ó wà lẹ́ pé àwọn ẹjọ́ tí wọ́n dá yẹn, ẹjọ́ murder case ni, kì í ṣẹjọ́ bullying.
ṣe nígbà tí ibi tẹ́ ẹ gbé ọ̀rọ̀ dé yẹn, ó dàbí pé ìgbà táwọn ará ilé bá bá wa dá sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn máa clear o. Ẹ má jẹ́ ká gbàgbé pé bàbá ò ní láǹfààní. Ah, ibi tọ́rọ̀ yìí ti lọ papọ̀ ti ń yé mi o. Bàbá ò ní láǹfààní àti lọ sí appeal. Ṣé ẹ mọ reason?
Kí ni reason?
Bàbá kọ́ ló pe Naira Marley àti Sam Larry lẹ́jọ́ sílé ẹjọ́ yẹn.
That is it.
Lagos State Government ló bá wọn fà á.
Gọ́ọ̀mẹ̀ntì Èyí tí mo ṣe ní, kí ló dé tí wọn adájọ́ ló yẹ kó pè lẹ́jọ́?
Ah, ẹ dúró náà, ọ̀rọ̀ ti fẹ́ máa lọ́mọ́ra wọn because adájọ́ gan wọn nílé ìpínlẹ̀ ẹjọ́.
Alájì.
Because wọ́n gbé ẹjọ́ wá síwájú adájọ́.
Àwọn kọ́ ló gbẹ́jọ́ wá sílé.
Lagos State Government ló fèsì àwọn.
State government Òun lèmi ṣe sọ pé kí ló dé táwọn ò ṣe gbé ẹjọ́ lọ kọ́ gbé adájọ́ tó bá ṣùọ̀ fún wọn? Kí ló tọ́ ẹ fèsì Attorney General?
Ó dàbí pé àwọn aráalé ọ̀nà máa bá wa.
Kò possible.
Because mo ṣe wà rántí bẹ́ẹ̀ ṣe mọ́rọ̀ débi pé ó yẹ kán appeal. Tó bá jẹ́ pé ọ̀nà gbẹ́jọ́ lọ, wọ́n lè appeal, ṣùgbọ́n àwọn kọ́nà gbé àwọn people yẹn lọ.
Àwọn
Ṣe get?
So that is the case.
Ìjọba ló bá wọn yẹn ṣẹjọ́ yẹn.
Ló bá wọn yẹn ṣẹjọ́ yẹn. So ìjọba dẹ̀ ti believe pé Ìjọba dẹ̀ ti wò pé ok, Murder làwọn ń ṣe lọ́wọ́, kì í ṣe ẹjọ́ bullying làwọn ń ṣe lọ́wọ́.
Ìjọba dẹ̀ ló ti free wọn padà.
Ẹjọ́ bullying kan o, ẹ jẹ́ ká máa là á o.
Ọ̀rọ̀ yìí tí ó ṣe tún gba.
So baba need láti understand àwọn some certain things wípé kọjọ kọ́ má da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, torí tí Attorney General náà bá ní pé òun fẹ́ lọ wá agbára tiẹ̀, another case tún nìyẹn lọ́tọ̀ o.
Another case nìyẹn.
Another, because tóun náà bá lóun fẹ́ lọ wá agbára tòun pé sẹ́yìn lẹ́pẹ́jọ́ ni, ṣé òun ni òun dá ẹjọ́ yẹn?
Because mo ṣe rántí pé bàbá kọ́ náà pé ẹjọ́ o.
And at the end of the day, lórí ti Prime Boy, Prime Boy ò jẹ̀bi anything. Bully no kíní kan kíní kan o. Wọ́n need láti dá wọn yẹn lẹ̀. Ṣé wọ́n so wọ́n expect pé kọ́ tún kọ́ kí wọ́n sì wà ń bẹ̀, kọ́mọlọ́mọ wà ń bẹ̀ for no reason? So to me, Prime Boy ò tiẹ̀ kò jẹ̀bi anything because he doesn't even know what happened. But tó bá jẹ́ pé ti Naira Marley àti Sam Larry, fine, baba right, àmọ́ kì í ṣe ẹjọ́ murder ni wọ́n fi wọ́n lẹ̀ fún. Wọn ò dẹ̀ tí ì ṣẹjọ́ bullying. And ẹ jẹ́ ká wò dáadáa, àwọn people yìí náà, wọ́n ti máa restrict wọn nínú àwọn nǹkan kan. Àwọn kan tó fi máa restrict wọn náà ni pé tẹ́ bá nídìí yín, ẹ láti present ara yín at any given time.
Wọ́n láti máa.
Wọ́n láti present ara wọn ní any time because no matter how the case may be, wọ́n sì máa pè wọ́n padà torí pé ẹjọ́ bully náà wà ń bẹ̀. But in tó dá wọn lẹ̀ fún ni pé wọn ò mọ̀ kankan pa ní murder case. Bóyá mọ nǹkan pa ẹ̀, àwa táwa street nǹkan nǹkan, àwa layman la mọ̀, àwa táwa street la mọ̀ pé ok, wọ́n lè mọ̀ nǹkan pa ẹ̀, but due to ẹjọ́ tí wọ́n gbé lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ ni wọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀. So to me, tó bá dé tí bàbá bá wò pé ok, fine, Attorney General làwọn fẹ́ sue, wọ́n ní right, kálukú ló ní right.
Because bí ó ṣe lọ, bá a ṣe gbọ́ nìyẹn.
Àmọ́
Wọ́n dẹ̀ láti postpone ẹ̀ di ọjọ́ Friday. tó jẹ́ on the 9.
Friday káwá wò Káwo, Ọlọ́run á jẹ́ yé gbogbo wa máa wà láyé, àwa láàyè. Àmọ́ ibi tó yẹ kó channel energy wọn sí kọ́ nìyẹn to me. Wọn need láti gbé Attorney General lọ sí kínní. Petition gan ló yẹ kọ́kọ́, in terms of lọ́dọ̀ tèmi, petition ló yẹ kọ́kọ́ fún Attorney General pé ẹjọ́ yìí ń wọlé, ẹjọ́ ẹ bá mi wá nǹkan ṣe sí i. Mi ò mọ̀ bí ẹ understand nǹkan tí mò ń sọ. Ẹ need láti Wọ́n need láti sue kínní.
Àlàyé yín ó yé mi dáadáa.
Petition ló yẹ kẹ́kọ̀ọ́ pé kọjọ ẹjọ́ yìí ń wọlé, n tí mo dẹ̀ fẹ́, n tí mo fẹ́, n tí mo fẹ́ lélẹ́yìí. So pé bóyá wọ́n lọ sue yẹn, case àtúmọ̀jáde nínú case ni.
Ok, gbogbo ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ òun nìyẹn o, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n náà fẹ́ fi gbá bàbá Mohbad lójú.
Wọ́n fọwọ́ lágbára lójú.
Wọ́n ní yẹn ni wọ́n fi tú àwọn people yẹn sílẹ̀, pé bàbá dẹ̀ rò pé ẹjọ́ ò tí ì tán.
Ẹ jẹ́ ká understand so many things.
Wọ́n ní tẹ́jọ́ ò bá dẹ̀ tí ì tán, pé kò yẹ kán ti tú wọn lẹ̀. Àwọn tó dẹ̀ tú wọn lẹ̀ rí, àwọn rí rí pé àwọn gangan làwọn gbìyànjú people lọ sílé ẹjọ́, pé so àwọn ní ìjọba ìpínlẹ̀ Èkó, Lagos State Government ló face àwọn people yẹn, àwọn náà ló dẹ̀ free wọn. Ṣùgbọ́n bàbá rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. +233 578 482 980. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká jọ fi ojú inú.
Torí lọ́dọ̀ tèmi, wọ́n sì lè bàbá sì lè call for re-arrest. Ojú tí mo tún fi rí nìyẹn, bàbá sì lè call fún re-arrest. Re-arrest wọn ni wípé ok, ẹ ti ní wọn ò jẹ̀bi murder, but bully yẹn ń kọ́? Bully yẹn ń kọ́? Ó yẹ kí wọ́n try as much as possible, kẹ́ try as much as possible, kẹ́ bá mi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lórí bullying.
Hello, ma.
Mo kí gbogbo iléèwé kú ètò.
Yes ma. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma. Ẹ káàbọ̀ ma.
Kó àìrí ni má béèrè ẹni, ẹ̀ẹ́rí ni ẹ̀ béèrè mi.
Ah, Ẹ má bínú mọ́, Ìyá Èkìtì.
Ṣé. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ bàbá Mohbad, kí n tiẹ̀ sì kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ ilé ìtẹ́gbẹ́ wálé ni. Ṣé ẹ rí ibi tó dùn bàbá yẹn dé, òun ló tá lára pé àwọn kí lorúkọ ẹ̀ kí lorúkọ àwọn tó kọ Naira Marley àti Sam Larry, pa àwọn gan ní Genesis ìyà fún ọmọ òun tó fi sùn dé bèbè ikú, pé wọ́n dẹ̀ tú wọn sílẹ̀.
Naira Marley.
Ok, mo rò pé nǹkan tó tún dùn wọ́n ní kóòtù tán pè wọ́n sí tán àwa tó jẹ́ pé ẹ̀kọ́ ọ̀nà ẹ̀jọ́ àbí sùn.
Orí Zoom, orí Zoom.
Náà tó ti ń bá wọn sọ̀rọ̀. Mo rò pé nǹkan tó dùn wọ́n gangan gan nìyẹn tó jẹ́ kán gbé gbèsè tán gbé yìí. Nǹkan méjì yẹn. Ok, mo dẹ̀ rò pé wọ́n á pàpà fi lọ lọ́ọ̀yà wọn náà wò.
Bẹ́ẹ̀ ni. Ṣebí lọ́ọ̀yà náà ló bá wọn lọ́ọ̀yà wọn náà ló bá wọn prepare case yẹn.
Kó tó di pé lọ́ọ̀yà wọn sọ pé Wọ́n gbèsè tán gbé yẹn, tí ò bá dá lójú lọ́ọ̀yà wọn lè pù tí wọ́n tò.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣe ìyẹn lọ. Gbogbo nǹkan tó bá ti dáadáa lọ lọ́wọ́ máa bá wa ṣe lórí ọ̀rọ̀ ti Mohbad.
Àmín.
Ọ̀nàkọ̀nà ká máa gbà ká máa rí justice fún, Ọlọ́run á la ọ̀nà ẹ̀ kalẹ̀ fún wa. Ìyẹn lọ lórí ọ̀rọ̀ Very Dark Man àná.
Tànà, ok.
Ní ṣe rí ìjọba Nàìjíríà, àwọn gangan gan ni kidnapper. Àwọn ló kidnap Very Dark Man. Kò dẹ̀ sí nǹkan méjì tán torí kidnap ẹ̀, torí election year 2027. Òun náà torí kidnap ẹ̀. Very Dark Man, wọ́n ló ó láṣìírí Tinubu dání. Àṣírí yẹn gangan gangan gan tó wà lọ́wọ́ ẹ̀, òun náà fẹ́ kó tú síta. Ṣòwòrẹ́ gan nísìnyí, ẹni náà bá Ṣòwòrẹ́ dání, ẹ pé Ṣòwòrẹ́, wọ́n ń sọ òun ni nẹ́ẹ̀sì wọn tán fẹ́ target nísìnyí, next target wọn tán máa gbé. Ẹnìkan dẹ̀ ti wà tán ló mọ àṣírí wọn báyẹn tán gbé, tó jẹ́ pé inú cell ńbẹ̀ ná poison ẹ̀ sí tán pákú síbẹ̀. Bẹ̀tọ̀ lọ́wọ́ á bá wa tú Very Dark Man, á bá wa tú sílẹ̀.
Àmín.
Láyọ̀ àtàlà, kò sí nǹkan kan tá a ṣe.
Àmín.
Ẹ jọ̀ọ́ Aláàjì, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹ dẹ̀gbà mí ṣe, torí èmi ò lè gbà kéèyàn kankan.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ìkòkò ń ṣeṣu, ẹnìkan ò gbọ́ o, tódó bá gúnyán ariwo ata. Ìgbà tí ẹ̀ẹ̀kan tún wà, ẹni lábẹ́rẹ́ ajá o kẹ́hìn mi o, èdè Èkìtì ni màá fi kọ yẹn. Ọní lábẹ́rẹ́ ajá o kẹ́hìn mi o, ìkan lára ajá bàbá Mohbad lórí íńtánẹ́ẹ̀tì ó ti ya dìgbòlugi. Ọní lábẹ́rẹ́ ajá kẹ́hìn mi. Ọ̀kan lára ajá bàbá Mohbad lórí íńtánẹ́ẹ̀tì ó ti ya dìgbòlugi.
Kí n túmọ̀?
Kọ́fì ni mò ń bá sọ̀rọ̀ o. Kí kọ́fì kó làyàlàyà kó gbé píṣọ̀ mi pẹ̀lú yín jáde, kó ṣe prógráàmù fáwa méjèèjì. Ó gbé píṣọ̀ yín jáde, ó gbé tèmi jáde, torí èmi ò mọ mi mọ nǹkan tí mo rà nígbà ẹ̀. Ọmọ olóòórùn yìí, gbogbo èèyàn wọ́n ra aṣọ òyìnbó tó fáìn, kò rí grade 1 rà, kò rí grade 2 rà, kò rí grade 5 gan rà. Àlòkù òyìnbó ló wà, ó wà nílùú òyìnbó, kò òyìnbó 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 mọ́ lára. Ó bú mi, ó bú mi. Wọ́n ló sọ pé ó sọ pé peoples ló gba gbogbo ojú mi. Tó bá nírù mí níyà, tó bá nírù mí níyà, á máa pọ́n ẹ̀gbẹ́ mi lánìí. Mò ń wẹ̀ lódò, gbogbo ọkùnrin yọwọ́, wọ́n yọwọ́ ọṣẹ ni.
Nígbà tẹ́ wà ní kékeré.
Bẹ́ẹ̀ ni, bí mo ti ṣe wà ẹ́, Aláàjì, ẹ lọ tún píṣọ̀ mi tí mo tẹ̀lé sí yín nígbà tí mo ń fẹ́ ṣe birthday ní last year, ẹ lọ tún píṣọ̀ mi wò, mo send ẹ̀ sí yín. Tí ò bá sí lórí platform yín, màá tún resend ẹ̀ sí yín. Kó wá máa bú mi pé pupa, pé pupa rà mí, pé mo bóra. Wọn ló sọ pé ṣe ni mo bóra. Ó ní mo bóra, pé pípù sí gba gbogbo ojú mi ní kíní burúkú olórùn tó ṣe ló da kù bo òbò mọ́lẹ̀.
Tájòkó pàtìpàtì tó wà nílùú òyìnbó tí ọmọ pé tí ọwọ́ ìlú òyìnbó yọ lára ẹ̀. Eléyìí kejì náà, ibi tó ti bú yín tán rẹ́rìn kakaka, wọ́n rọra gé àárín ibẹ̀ lára program ẹ̀. Òun ló ń play kiri, òun ló play tó ra ọ̀tọ̀ọ̀sẹ̀ tó kọjá. Ìyẹn Bukky Jesse, níbi tó ti bú ẹ̀yin fúnra yín, òun pẹ̀lú bàbá òṣì ẹ̀ tó ń gbé káàkiri. Torí mi mọ̀ nǹkan tó fẹ́ fàrífì o. Nǹkan tí mo ṣe kọ́kọ́ kọrin àkọ́kọ́ pé ìkòkò ń ṣe iṣu ẹnìkan ò gbọ́, bàbá Mohbad ló jẹ́ kí n kọ́, because gbogbo ìgbà táwọn yẹn ń ṣe gbogbo nǹkan tó ń ṣe báyìí, bàbá Mohbad rí wọn, kò lè wọ̀nù wọn o. Bẹ̀tì tán bá ti sọ̀rọ̀ nísìn, àwọn alágbọ̀rọ̀dún bàbá Mohbad, wọ́n á ní wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad. Bẹ̀tì gbogbo ìgbà táwọn yẹn ń ṣòṣì bẹ́ran aṣẹ́wó, bàbá Mohbad rí wọn o, torí kò sí gbogbo program tí ò kí ń wò. Kó tètè yá mú àwọn ajá ẹ̀ tó dà sórí íńtánẹ́ẹ̀tì, kó tètè kó tó ti da dìgbòlugi, kó tètè yá o bẹ́ẹ̀tì gidi, kó tètè yá wa kó fi so wọ́n. Torí èmi ò kì í ṣe ẹni àrífífẹ́ anybody. Kọ́fì kò síbi kankan tó ríyàn sí nínú ọmọ ọlọ́ọ̀tẹ̀ ní jẹ́ kí n bí ọmọ ranù bíi tiẹ̀. So mo ní kí n sọ fún yín, Aláàjì.
Ìyá Èkìtì.
Kí ló fẹ́ fa mẹ́sì lórí pẹ́pẹ́ àwa justice fún ọmọ tó kú? Ṣé eléyìí tó kàn nínú ọ̀rọ̀ wọn lélẹ́yìí báyìí?
Ẹ mọ tó ṣe.
Àwọn ló gbogbo bó ti ṣe, gbogbo bó ṣe dojú ọ̀rọ̀, wọ́n dojú ọ̀rọ̀ báyìí, wọ́n dojú ẹ̀rú mọ́ bàbá Mohbad lọ́wọ́. Kò tí kọ́ bàbá Mohbad náà lọ́gbọ́n kó wọ̀nù wọn.
Ṣe rí, Ìyá Èkìtì, Ẹ mọ tó ṣẹlẹ̀ mọ́.
Kó wọ̀nù. Mo ń gbọ́.
Èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ máa sọ̀rọ̀ débi wípé fọ́tò yín fine. Mi tiẹ̀ mi mọ̀ pé padà sọ̀rọ̀ débẹ̀. Ṣe rí, tèmi fẹ́ sọ ni pé n tí ò fi ẹ̀kọ́ rọ̀ obìnrin yẹn ó dùn yín. Mo sọ̀rọ̀ kan lórí ètò ìlànà. Mo ní ọjọ́ kan, ẹnìkan gbé fọ́tò rẹ̀, ẹnìkan gbé jáde, wọ́n wá sọ bí ikùn ẹ̀ ṣe tóbi. Ẹ mọ̀, ikùn ẹ̀ tóbi débi wípé àfi bí ìgbà tí
Bẹ́ẹ̀ni, bíi pé wọ́n pọn mẹ́rán sí.
Kódà ó tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ bí ìgbà tí ẹlẹ́dẹ̀ bá lóyún, ikùn ẹlẹ́dẹ̀ yẹn wá tóbi gan. Ibi tí mò ń lọ ni pé time tí mo rí fọ́tò yẹn jọ ńgbà yẹn lọ́hùn, èmi rò pé bóyá ẹni yẹn ṣe Photoshop, bóyá ó gé orí rẹ̀ sí ikùn oníkùn ni. Ọ̀ǹtì ìgbà tó ń gangan wá post fídíò ara rẹ̀ níbi tó ti ń gbé ikùn yẹn jó gẹ́gẹ́ bí agbọ́mọjó, ibẹ̀ ni mo ti á wá mọ̀ pé òun gangan ló níkùn.
Bí ṣe pọ̀ ẹ́ ṣe rí nìyẹn, ẹni tó bù yàn tí ò kọ́kọ́ wúra ẹ̀.
Èmi ò wá mọ̀ pé bí ṣe pẹ́ èmi ò mọ̀ pé bí ṣe pẹ́ ṣe rí nìyẹn. So bẹ́ẹ̀ ṣe wá dàgbà tó yìí, ìmọ̀ pé yìí náà máa sọ̀rọ̀ débẹ̀, wọ́n lè gbé ẹ̀yìn àti ẹ̀lẹ̀. Tí èèyàn bá jẹ́ 1,000, ẹ̀yìn ni wọ́n sì máa mú. So pẹ̀lú ìyẹn lásán, ìyẹn ti tó yín pé ẹni tó ń bu yín, àwọn tó bírú àwọn yẹn lọ́mọ, wọ́n kàn fìdí jóná ni, wọ́n rọ́mọ bí.
Ó fìdí jóná o.
Àwọn tó bírú àwọn kọfí yẹn, àwọn yẹn kàn fìdí bí ìgbà tí yẹn kàn ẹ mọ̀ bí ìgbà tẹ́ran bá bímọ sójú títì, wọ́n kàn àwọn kàn fìdí jóná lásán ni. Ṣé ẹ rí social media?
Ni bàbá Mohbad ṣe bí wọ́n ń ṣe ń báyìí, kò mọ̀ pé ìkànnà ń ṣe fóun.
Ṣe mọ̀, àwa ó dẹ̀ máa ẹ mọ̀ òye tí àwa ní. Ẹ rí i pé báwa ṣe ń ṣètò tiwa, ẹ rí i pé kò sí nǹkan tó jọ pé a fẹ́ sọ̀rọ̀ sí bàbá Mohbad. Normal thing tó yẹ ká sọ lórí justice yẹn, òun náà lá máa sọ lọ. Àníwò kan ń sìn àwọn oníràndanrandan yẹn ń sìn, bóyá ọ̀dà kí bàbá ọ̀dà bíi pé bàbá like àwọn blogger tiwọn, pé bóyá àwọn like àwọn blogger, but àwa ò dí wọn lọ́wọ́ pé kán má jọ ṣe iṣẹ́ papọ̀.
Ibi tán sì dé náà, ó dáa. Ó dáa. Ṣé ẹ̀kan tẹ̀rí, kì í ṣe pé bóyá ó sọ̀rọ̀ sí mi ló dùn mí, bí kì í ṣe pé picture mi tó lọ gbé jáde. Kí ló fẹ́ fa nonsense?
Ẹranko ni wọ́n sẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹranko ni wọ́n, bó ṣe máa ń ṣe nìyẹn sẹ̀.
Ó ti forí jóná o.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ó ti forí jóná.
Ẹ fi wọ́n lẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀, máa
Torí èmi ò mọ̀ mí rí pé kájọ ti bàbá Mohbad lẹ́yìn, kájọ wá justice fún ọmọ ẹ̀. Mi mọ̀ pé òun ló yẹ kó da dé dogun. Ẹ̀yin náà lẹ́dẹ̀ bá lẹ́bàá tí bàbá Mohbad jẹ́, lẹ́bàá jẹ́ débi tẹ́ wá síbẹ̀ náà, ẹ̀dẹ̀ tí dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bàbá náà ò dẹ̀ ní ìrònú, ó yára ẹ̀ ní brain. So bó ṣe rí nìyẹn, ajẹ́ ẹ̀ má bètò bọ̀.
Yes ma, ẹ ṣe.
Ẹ ṣé gan.
Yes.
DJ Babji.
Bàbá.
Ṣe rí àwọn tí wọ́n ń pè ní kọfí àbí kinní kan yẹn?
Ní ìṣe tí ìbá wọn pàdé rí.
Wọ́n ṣàlàyé pé Ọmọbìnrin náà, bóyá wọ́n ní ara àwọn tíjọba tí ń fún lówó oúnjẹ ní bóyá Germany àbí nǹkan náà ló wà. Ṣé ẹni tó máa ń dùn máwọn ẹranko yẹn nínú òun ni tí Ìyá Èkìtì ṣe ń sìn. Tó bá gbọ́ ètò yìí, á rí i pé ó dùn Ìyá Èkìtì pé ó ń gbé fọ́tò wọn jáde. Ìtí mo like jù láyé níbi tó ti ló bú wa yẹn kò ju fọ́tò mi tó gbé jáde lọ. DJ Babji, ẹ mọ fọ́tò tó lò, fọ́tò kan tẹ́ bá ń yà lórí àga mẹ́rin tó fine báyìí tí mo wọ ọjọ́ yẹn, wọ́dà mò ń lọ sí Qatar lọ́jọ́ yẹn, fọ́tò yẹn ló lò. Èmi gan ò tí ì rántí post fọ́tò yẹn rí. Inú mi dùn gbà mo rí fọ́tò yẹn ni.
Ó dẹ̀ ti bá yín post ẹ̀.
Ó sì ti bá mi post yẹn báyìí. So ẹni tí wọ́n bá bú ní social media tó bá kà kún, onítọ̀hún kan máa fún rẹ̀ hypertension. Ìyẹn làá fi máa ń sọ fáwọn èèyàn pé kó má máa ka ọ̀rọ̀ wèrè ló pọ̀ ṣe ìpa máa ń sọ̀rọ̀ yẹn. Wèrè ló pọ̀ social media. Ṣé ẹni tó bá wà responsible, ṣé yóò máa bú yóò yà?
Láíláí.
Àpẹẹrẹ tẹ́ ẹ fi máa mọ̀ pé onítọ̀hún kò wà responsible rárá, òun ni tẹ́ bá ti rí ẹni tó ń bùyà oníyà, ẹ ti mọ̀ pé nìyẹn ẹranko ni, ọmọ màálù ló mú.
Ọmọ màálù ni.
Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, ẹ káàsán, Aláàjì.
Ayé kò tọ̀ wá.
Àwa nìyẹn o, àkúṣe àtàárọ̀. Mo kí yín o, mo kí ayé bọ̀bọ̀, mo kí TJ Ọ̀kadà, mo dẹ̀ kí DJ Babjé.
Àwa nìyẹn o.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn wa, àǹtí wa. Mo kí everybody látòrí ẹni tó dàgbà jù lórí àwa tá a kéré jù. Mo kí gbogbo wa. Aláàjì, kí n tó bẹ̀rẹ̀ ètò, mo fẹ́ bẹ̀ mọ́mì mi, ìyá Èkìtì, mo fẹ́ bẹ̀ wọ́n kọ́ má bínú. Ṣe rí ẹni tí ò nírú ẹni kò lè ever ever mọ iye ẹni. So kọ́ má fetí sí ariwo ọjà, nǹkan tó lọ rà lọ́jà òun nìkan fojú sí. Ṣé gbogbo ṣé wà pẹ̀lú mi, Aláàjì?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, kí ìyá máa wò bẹ̀, because tí mọ́tò bá ṣe ń fèsì, àwọn máa rò pọ̀rọ̀ táwọn ń sọ lọ́hùn yẹn ó ń bá wọn níbi tí àwọn expect.
Nígbà sọ̀kan náà nìyẹn.
Tí mo sọ nìyẹn.
Silence is the best answer for a fool. So káwọn kọ́ wégìlì máa wo bẹ̀, kọ́ gbàgbé ẹ̀. So in as much jẹ́ pé àwọn ò ṣe nǹkan tí ò dáa, àdẹ̀ sí ní ìbàjẹ́.
àbí
So ẹlẹ́nu ló lẹ́nu ẹ̀, tó bá dẹ̀ wẹ̀ lẹ́nu ló lè fẹ́nu ẹ̀.
Ló lè fẹ́nu ẹ̀ sọ.
Ìfẹ́nu ẹ̀ sọ o.
Kọ́ kí Èkìtì kọ́ jẹ́ kọ́kọ́ mọ̀ nípa ara wọn pé àtúbọ̀tán wà. So gbogbo tó bá fẹnu ara wọn fà, tátúbọ̀tán yẹn bá dé, àwọn náà máa forí ara wọn gbé. So mo bẹ̀ wọ́n kọ́ fọwọ́ wọ́nú, kọ́ fi yèdénú. So àgbà máa ń gbà ní kọ́ máa wò bẹ̀. So ara ń ta wọ́n lọ́hùn ni. So àwa ti jù wọ́n lọ. So àjùlọ yẹn náà la fi hàn wọ́n. So mo bẹ̀yà Èkìtì kọ́ jọ àtàwọn àgbàlagbà tó wà ní platform yẹn kọ́ jọ, kọ́ má bínú. Àwa wà organize bí báyìí, rédíò làwa, àwọn blogger ni wọ́n. Ìdí ìbàjẹ́ làwọn ti ń jẹ, ìdí ìbàjẹ́ náà ti ń kọ́rọ̀ jọ. Kò tẹ̀sẹ̀ tó máa tajà erùpẹ̀ tí ò ní Owó òkúta.
tí ò ní gbowó òkúta. Àbẹ́ni tó bá jẹ́ pé kó bú yàn, kó ṣépè fún yàn, tó bá gbé tó fi ń live nìyẹn, ṣé nìyẹn ò ti mọ̀ pé owó kówó lòún rí yẹn?
Bẹ́ẹ̀ni. Ẹ wọ́n òun náà ò Látúbọ̀tán rí, kò lè látúbọ̀tán rí. So bí ẹ ṣe jẹ́ ní Aláàjì ṣẹwárí ti Attorney General of Police tí wọ́n ní wọ́n
Of Lagos.
Of Lagos.
Kò ń ṣe police o.
Of Lagos, of Lagos tí wọ́n sue. Lójú òye tèmi, Aláàjì, mi ò rò pé ibi tí yẹ kí bàbá Mohbad channel energy wọn sí nìyẹn. Fine, Naira Marley, Sam Larry, ẹ̀sìn bully, most especially Sam Larry, ẹ̀sìn bully ó wà nílẹ̀ tó dẹ̀ fojú hàn tó a fi taratara rí ti Sam Larry ẹ̀ ti Naira Marley rather, but Sam Larry bó tiẹ̀ jẹ́ kan abẹ́ méjì àárí adẹ̀gbọ́n tó ti ń sọ pé inú fíìmù ni òkú ti ń yọ síyàn. Àgbọ̀ tó sọ pé all stations settle, àgbọ̀. So tí wọ́n bá fẹ́ ṣe anything lórí case yẹn, it should be pé kí wọ́n kọ́ try láti invite wọn padà fún bullying, because tá a bá ní ká wò psychological, Aláàjì, ẹ̀yìn rẹ̀ Ọlọ́run nìyẹn, á rí nínú ìwádìí pé wọ́n lọ́wọ́ nukú tó pamọ́ yẹn kò fojú hàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bullying and assault ó fojú hàn.
Ìyẹn wà bẹ́ẹ̀.
So tó bá, yes, tí wọ́n bá kọ́ direct pé nítorí bullying and assault tó wà nílẹ̀ pé why tó fi release wọn, àgbọ̀ yẹn.
But tí wọ́n bá ń dúndùn pé they should not release, pé wọ́n kàn rí arrest Prime Boy, Sam Larry, Naira Marley, what about Spending and Nurse? Tìbọ́jọ́ pé wọ́n ń gbà yẹn náà ni. Why tó wáyé pé àwọn mẹ́ta yẹn ni wọ́n tún wá list pé kí ló tó fi fún wọn lẹ̀? Why not Spending and Nurse? So èmi believe pé n tó fi mú wọn ní effrontery tí wọ́n ní energy láti lè sue Attorney General of Lagos, why tí wọ́n lu energy yẹn láti gbé gbogbo agbára tán ní láti sue Wùnmí, láti sue Àdúrà, láti sue anybody tó wà nílé yẹn pé àwọn fẹ́ kí wọ́n interrogate gbogbo wọn? So as I bí mi ṣe máa ń sọ, just partial justice, fair justice bàbá yìí ń wá, and that justice should be based on Wunmi alone.
Ìyẹn ò lè Ìyẹn ò ní lè possible.
Nǹkan tí wọ́n wá nìyẹn. Alhaji, reason tẹ́lẹ̀ fi rí ìdí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ah, ìgbà tí ò ń ṣe Wùmí nìkan ló wà ń bẹ̀.
Tí ẹ lè fi rí ìdí ọ̀rọ̀ yẹn nìyẹn, because àwọn tí ó yẹ kí wọ́n tọwọ́ bọ̀ lọ́fun, wọn ò lọ channel yẹn rárá. Ok, tí wọ́n bá tún Naira Marley àti Sam Larry gbé pẹ̀lú Prime Boy, ṣé ẹjọ́ ló fẹ́ bá wọn fà? Ṣèfẹ́jọ́ bullying ni? Ok, Kí ló fẹ́ bá Prime Boy fà?
Ẹjọ́ bullying ni.
Ṣé Prime Boy wà nílé nígbà tó ṣẹlẹ̀ ni?
Prime Boy ò dẹ̀ bully ẹ̀.
Ṣó wà ń bẹ̀? Kò dẹ̀ bully ẹ̀. So ẹjọ́ ló fẹ́ bá Prime Boy fà? Ok, tó bá wá pé Naira Marley, Sam Larry ó fẹ́ bá wọn ṣẹjọ́, ṣèbí bullying and assault ni. Ok, wọn ṣáà lè tẹ́jọ́ kú fún bullying and assault pátápátá.
Láíláí.
Wọ́n á fún ọ lẹ́wọ̀n ọdún 3 àbọ̀wẹ̀ ọdún 4 àbí kó sọ fine. Ṣé nǹkan tó ń wá nìyẹn? Ok, main objective wa pé ikú tó pọ̀ mọ́ yẹn, báwo la ṣe fẹ́ rí? So Alhaji, ń tèmi o, energy tí wọ́n ń channel yẹn, mi ò rò pé right energy ni. So bí mi ṣe rí ọ̀rọ̀ yẹn sí ni. So ẹ máa bí tó wà, Alhaji.
Ẹ ṣe gan ni, ayé kò tó.
Ẹ ṣe gan sà.
Tẹ̀bí tara tójú.
Ó fẹ́ dàbí pé ìwòye ẹ̀yin àti ayé kò tó fẹ́ papọ̀.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn Alájí kò le rárá. Gẹ́gẹ́ báwọn náà dẹ̀ ṣe sọ yẹn, wọ́n ní tẹ́ bá ní kọ́ gbé àwọn pípù yìí, nọ́ọ̀sì náà ńkọ́? Nọ́ọ̀sì ńkọ́?
Ẹ dúnà o, Alájà Bùnmi, wọ́n mọ̀ ní mo bú èbú lé ní. Ṣé èbú ni mo bú ẹni yẹn ni?
Ẹ bú.
Alájà Bùnmi ni mo bú èèyàn.
Ẹ bú wọn, ẹ̀yìn wọn.
Ṣé èbú ni? Etí mo mì ní pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ò dàn.
Ẹ̀yìn wọn.
Mo ṣàlàyé, mo ní ẹnìkan wà, ó ti post fọ́tò oníkùgbẹ̀ǹdù yẹn tẹ́lẹ̀. Gbogbo ìgbà yẹn, èmi tún pìtì ẹ̀ gan pé bóyá kèsùn ló nìkun. Mo ṣe bẹ́ẹ̀ nìyẹn, ó gé orí ti kọ́ńfì, bóyá ó gé sórí ikùn oníkùn ṣe ti get. But n tó wá fọ́nì sí mi lápátápátá ni pé not until ọjọ́ tí obìnrin kan fi yẹn fúnra rẹ̀, bí ikùn yẹn ṣe wá tó, ó dẹ̀ ń fi ń jó fúnra rẹ̀.
Ẹ ó gbé bọ́dì.
Ó dẹ̀ post ẹ̀. Mo wá rí ikùn bó ṣe tó.
Ó gbé Ó gbé bọ́dì, ó gbé bọ́dì ní Àwùsù bí dúró ní o.
Mo láwùsù bí láì. Oníkùn gangan ló ń gbékùn jó báyìí.
Oníkùn ló mọ̀ ká ẹ dáadáa wọn lóhùn.
Hello.
Alájà tó sọ pé ẹsẹ̀ kéèbù, ẹ ti sẹ̀ kéèbù, ẹ kéèbù nìyẹn. Mo ò gbọ́rọ̀ lẹ́nu yín rí ni lọ́run tó pẹ́ ti sẹ̀ kéèbù. Ẹ pẹ́ lẹ́ máa sọ pé ẹ má ṣe pé o, ẹ má ṣe pé o.
Ẹ ìpè wá kọ́ leléyìí.
Èpè tí èpè kọ́ lélẹ́yìn náà bọ̀, ṣé èbú ni ṣá?
Ẹ ẹ máa sọ pé ká má sẹ̀ kéèbù, ẹ kéèbù, ẹ̀yin náà ilé sẹ̀ kéèbù lẹ́yìn.
Oníkùn ló gbé kùn jáde fúnra rẹ̀.
Irọ́, wọn ò ṣe kéèbù, ẹnu èbú lọ ṣe.
Ṣé wá rí ètò yà mí lẹ́nu, ikùn tá à ń sọ yìí wà láìtàláì kò yàtọ̀ sí igbá pitó.
Alájà aláṣẹ kéèbù, ẹ kéèbù náà nìyẹn.
Aláàjì, mo ti gbọ́ yín, àfi gbá pitó náà.
Ọ̀dà, mo ti gbọ́, ó tiẹ̀ tó ju gbá pitó lọ.
Ìgbà ìgbà kùnú ló máa jẹ́.
Ó kí yín o, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwọn nìyẹn o. Mo kí gbogbo lé o.
Ẹ káàbọ̀, bàbá.
Ojú tó ṣe mí o, bí kò jẹ́ pé iṣẹ́ kan ló tight me down. Àti wá ilé tó ń gbà mí yẹn, ó máa ń difficult fún mi gbà mí. Nísìnyí, ẹ̀rí pé mo àkẹ́sẹ́ message gbà mí.
Mo lè send message kìtù kìtù lọ tó fa nìyẹn. Tó mo kí gbogbo àwọn màmá tó béèrè mi, èmi náà ẹ bá mi kí gbogbo wọn pé àlàáfíà ni mo wà o, kò sí tó ṣe mí, ayọ̀ ni mo wà. So mo kí àwọn grandma, mo kí àwọn grandpa, mo sì kí díkì tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín.
Díkìnì.
Àdíkìnkì yín o.
Ẹ dáhùn ni.
Mo ń dáhùn, bàbá.
Wọ́n ń dá yín lóhùn.
Bàbá.
Ìgbà fún kọ́lá ti fáyín ni.
Irọ́, ẹ má jẹ́ kó fine, àwa ní ká fine aláàjì.
Ẹ̀yin kọ́ lè máa fáyà aláàjì lọ́tẹ̀.
Aláàjì ti búyàn lórí ètò, ó yẹ ká fine wọn.
Ẹ tó bù yóò yá, ẹ tó bù yóò yá.
Àwọn ò lè ṣèdájọ́ aláàjì, àwọn ọ̀yá tó lè ṣèdájọ́ wọn, wàá dá wọn tí wọ́n ti ṣèdájọ́ wọn, bó ti jẹ́ nìyẹn. Ẹ̀rí aláàjì, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Ayékòótọ́ sọ̀rọ̀ lánàá wípé postpone máa ìṣẹ́rí case, èmi sì mo sì tún sọ fún yín. Ṣẹ́rí channel tí bàbá àmọ́lẹ́ lọ tó lọ kọrùn bọ̀ yìí, channel tó lọ kọrùn bọ̀ yìí ló máa jẹ́ kí case gùn dáadáa, ó máa jó gùn. Náà wọ́n ti postpone case ẹ̀ di Friday nísìnyí, àbí ẹjọ́ wá di Friday tí wọ́n máa tún jókòó sí fún sitting ní kóòtù, ẹ̀ tún máa lóhun tó máa ṣẹlẹ̀. Case máa, gẹ́gẹ́ bí ayé kò tó fi sọ lánàá, case máa gùn. 2027 yẹn gẹ tí wọ́n sì ń dakọ̀ yẹn gẹ, 2027 tó ń dakọ̀ yẹn gẹ, Ọlọ́run jẹ́ ká ti gbàdájọ́ gbà yẹn ni. Ọlọ́run sẹ́rí àwọn tó ẹgbẹ́ bá mọ́lẹ̀ pé tí ò pè yìí, àwọn kan máa pè wọ́n, wọ́n máa pẹjọ́ wọn, wọ́n máa pè wọ́n lẹ́jọ́ sí kóòtù. Ìgbà ẹni sẹ́rí gbogbo ẹlẹ́jọ́ bá mọ́lẹ̀ ṣe yìí bíi preamble or something like that, pé kákan máa sẹ́wọ̀n kó mo máa sọ pé ìgbà tá a bá wà ní right track, wọ́n á tún gbé akó níbẹ̀, wọ́n á tún gbé àyà síbò mi. Exactly ohun tí wọ́n bá mọ́lẹ̀ tó ṣe nìyẹn. À ń sọ pé nǹkan kan ló ṣẹlẹ̀, abẹ́ mọbi tá a fẹ́ lọ. Wọ́n tún ṣe Attorney General of Lagos State lẹ́yìn tó tún lọ́ọ̀kù lẹ́jọ́. Èèyàn lẹ́yìn ìyẹn lọ́kàn gbogbo tó wà lẹ́yìn. Wọ́n ní pé kí wọ́n bọ́ síta, kí wọ́n wá ṣàlàyé pé wọ́n lórí autopsy, wọn ò sọ̀rọ̀ kẹ́ lórí yẹn. Attorney General náà bá fà ṣẹ́tìrí pé alájẹ mọ́sọ́ láti sọ̀rọ̀ aláìní kan ṣe, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, aláìní kan ṣe bàbá àmọ́lẹ̀. Ó kẹ́ ń wó ìsàmù àwọn èèyàn. Ẹgbàá mo ti sọ fún ọ lẹ́yìn níjọ́ tí bàbá àmọ́lẹ̀ ti sọ pé sàkámà jẹ láti jẹ́ lọ́rọ́ láti jẹ́ inú mi ti mo ti wò pé àwọn báyìí no, ìyá another thing. Níjọ́ tó ti sọ pé sàkámà jẹ, mo á wò pé owó tó fi lè sọ sàkámà jẹ, àwa táwa ń kú ètò èdò ó máa tí ò ti ṣe fún wa nísìn, sàkámà jẹ yẹn tí ò ti ṣe fún wa. So bàbá yẹn mọ ohun tó ń ṣe, èèyàn kọ́ lọ́kàn fún mi ò mọ àwọn tó ní pé kọ́lọ̀ pé Attorney General lẹ́jọ́. Ṣé o lè pé ìjọba olóògùn rán ìjọba amúnimóògùn, ìjọba amúnimóògùn ó fẹ́ lọ kí kọ́sọ̀ fẹ́ waste time wa time. Aláàjì, èmi mọ̀ mi ò bá rọ̀ yín, mo rọ gbogbo ẹbí lápapọ̀ ipò tí nǹkan mi bá wà, ẹ jẹ́ ká wà nǹkan mi ṣe. Bàbá yóò ní kankan ṣe pẹ̀lú wa, ẹ jẹ́ ká gbà fún yín bí ẹ ti sọ fáàtì fún wa lẹ́nu. Bàbá yóò ní kankan ṣe fún wa.
Àti ẹ̀ tí ń ṣe nǹkan míì lọ́rẹ́ di àsìkò tí ìròyìn tiwọn náà bá kàn wá la máa mú tó máa mẹ́nu bá ní. Ẹni pé gbogbo àná ọ̀rọ̀ Very Dark Man lásọ.
Ẹ jẹ́ ká wò ó, tẹ́rí gbà tí ọ̀rọ̀ Oríyọmí Hamzat ti ṣẹlẹ̀, tẹ́rí bá ti gbárùkù tí.
Ṣẹ́rí pa fèsì ẹ̀gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
A fèsì squarely, gbogbo ẹlẹ́dùn ara channel síbẹ̀. Ọ̀rọ̀ VDM, ẹ jẹ́ ká fèsì ẹlẹ́dùn ara síbẹ̀. Gẹ́gẹ́ bí Yékìtì ti sọ ohun tí àwọn méjèèjì yẹn ń target lóòótọ́ o, àwọn méjèèjì yẹn ń target Yékìtì kó ibi tí Èkìtì ti gbọ́ ọmọ méjèèjì, authentic ni wọ́n rí o, authentic ni Yékìtì sọ o. Ẹ gbà, mo ti sọ fún Aláàjì, authentic ni. Ọlọ́run kí ẹni tí wọ́n gbóúnjẹ lọ fún, tí wọ́n jẹ́ kí wọ́n gbóúnjẹ fún, kí ni kí la mọ̀ tó lè fi ṣe inú yàrá tó fi sí, kí la mọ̀ tó fi channel bí inú yàrá tó ibi tó fi sí. So VDM ní ẹjẹ́ channel energy wá sí ẹ fi hàn bàbá àmọ́lẹ̀ tí ó ti lọ́ǹtì ẹ̀, ó ti lọ́ǹtì ẹ̀. Ó kẹ́ dùn mí pé Sanṣítù ni mo tẹ̀ wò pé profile wọn, kó má jẹ́ kí wọ́n fi case ba profile wọn jẹ́ ni. That is what ohun tó ń dèmí jù nìyẹn, ohun tó ń dùn mí jù nìyẹn. Sanṣítù ni mo profile wọn ni mò ń wò, mi ò mọ̀ wọ́n rí o, bẹ̀ mo kẹ́ ńgbà tó ń fún wọn gẹ́gẹ́ bí profile wọn tí mo rí bẹ́ẹ̀, kó má fi case yìí, kó má jẹ́ kó fi ẹ̀rẹ̀ yí àwọn lára, ẹ̀rẹ̀ kó má fi yí wọn lára. Aláàjì sẹ́ńgbọ̀n Yorùbá mi?
À ń gbọ́ yín.
Tí ó bá wọlé máa fi yí Sanṣítù lára.
Bàbá àmọ́lẹ̀ mọ ohun tó ń ṣe energy tó gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ayékòtò sọ, energy tó ibi tó energy tó yẹ kó energy sí kò lè lò. Ṣé Wùmí lórí méjì ni? Àbí àdúrà ẹ̀kọ́ wọ́n mú àdúrà, ẹ̀gbọ́n tó mú àdúrà gbogbo ẹ̀ lọ̀rọ̀ gbálẹ̀ kó jẹ́ káàdúrà sọ̀rọ̀. Wọ́n ń ṣáájú, ìyá ń ṣáájú, ń kẹ́yìn, bàbá rẹ̀ tún bọ́ síbẹ̀. Síbò òun ló pariwo pé òun wọ́n tó lè bó òun mú àdúrà, tó lè bó òun track àdúrà mọ́lẹ̀, wọ́n bá track àdúrà mọ́lẹ̀. Ṣé òun tó òun tó bá tó lọ gbálẹ̀? Tẹ̀rí pé ó kẹ́ sàkámàjẹ yẹn, ẹ̀rí pé ó ti fara ẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ ló tọ́ gbólóhùn yẹn kò mọ̀gbà tó jáde lẹ́nu rẹ̀, lẹ́nu wọn gbólóhùn yẹn pé sàkámàjẹ, ó ti sọ tó lórí tí ó ṣe Èdò kó tó mọ̀ pé àá òun ti sọ̀rọ̀ sọ. Tí ò wá rí sí òrí bẹ́ẹ̀. Aláàjì, èmi rọ̀ yín, mo rọ̀ yín, ẹjẹ́ ká wà nǹkan mi ká ní ẹnájì wá síbẹ̀ ju eléyìí lọ. Ìgbésí kẹ̀kẹ́ tí bàbá ìfẹ́ ṣe fún wa o. Nígbà tó bá tún yá nísìnyí, ẹ tún máa wo nǹkan tó ṣebí ẹ may làwọn yà ní ẹjẹ́ tún máa wo tó máa ṣẹlẹ̀ ní June. June, ẹ tún máa wo tó tún máa gbé jáde, ẹ tún máa wo tó máa ṣe. Mo sábà gbogbo every month ni wọ́n máa ń gbé nǹkan tuntun. Àwọn eléyìí là ń ba lọ nísìnyí. Ọ̀kẹ́ ọ̀rọ̀ justice yẹn pé ó pe Attorney General lẹ́jọ́, òun la máa bá lọ ní la máa bá yí ní month yìí nísìnyí ní May. Ẹjọ́ di June láti wọn tó máa gbé jáde ìgbé. Ẹ máa wo Aláàjì, ẹ máa wo tó tún máa ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
Ẹ rọ̀ yín, ló rọ̀ yín, ẹ jẹ́ ká wà nǹkan mi, ká wà nǹkan mi, ká lè push, ká máa push energy wa sí eléyìí. A ti push energy wa, báyìí ti sọ wá jẹ, ó ti sọ wá di pé a níkẹsẹ̀ aláàníkẹsẹ̀ ló ka ogun wa sí, aláàníkẹsẹ̀ ló ka ogun wa sí. Mo ti jẹ́ de òun pe state lẹ́jọ́, ìjọba amúnimóògùn. Alájẹ, ẹ jẹ́ ká wò ó, ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó. Kí ló ẹjọ́ tó ti dá yẹn? Ẹ̀yin rí ilé ẹjọ́ kẹ́kọ̀ọ́ dá ẹjọ́ kẹ kí lọ́ọ̀ kí wọ́n jókòó padà pé no, ipe ẹjọ́ tó dá lákọ̀ọ́kọ́ yẹn o, wọn ò dáradára. Mi ì tí láti ọkọ̀ ti gbọ́njú, mi ò tí ì rí o.
Nítorí àwọn afọ́nì ni pé ìjọba náà ló gbé àwọn people yẹn lọ ilé ẹjọ́, ìjọba náà ló dẹ̀ free wọn.
Ìyẹn pé wọn ò mọ̀ nípa ikú yẹn lọ́wọ́, bóyá àlàsì tí mo context kìíní ẹ̀ dáadáa tó jọba fi fi wọ́n lẹ̀. Lójú tèmi, kò jẹ́ pé bully, àmọ́ pé bully ni ó wà, because nígbà tó lọ́pàá yẹn ka report, ó ní wọ́n wà, ó ló ó ní ẹ̀ Sam Larry kìíní kẹ Lagos kìíní kẹ pé ó wà bully. Kò sọ pé bóyá wà nípa mọ́jú ẹ̀, pé bóyá mọ̀ nípa bó ṣe ti kú or something like that. So lórí pé kò mọ ọmọ kankan pa kú yẹn, bóyá náà ni wọ́n fi free wọn. Èmi, my opinion, tèmi ni mo sọ, Aláàjì o, tèmi ni mo ń sọ o. Wípé wọn ò mọ kankan nípa bó ṣe ti kú nínú ilé níjọ́ Monday. Ẹ̀kọ́ sọ pé Monday, Tuesday, wọn ò wí pé bóyá àwọn ọmọ kankan nípa ọjọ́ méjèèjì yẹn, wọ́n fi fi wọ́n lẹ̀ pé ìyẹn máa lọ nínú. Nígbà tó bá kàn wọ́n, wọ́n á tún pè wọ́n padà. Níbi wọ́n lọ high court, ebi corona tí wọ́n ṣe, corona ní sin wọn ò sáà wọn ò tí ì sọ pé òkè kí wọ́n ti gbẹ́jọ́ lọ sí court, tí lọ high court, wọn ò tí ì sọ fún wa náà.
Nítorí àwọn afọ́nì sí mi ni pé àsìkò tí wọ́n mú Naira Marley àti Sam Larry yẹn, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wípé wọ́n mú wọn. Kódà ara àwọn tó sọ pé inú three bedroom flat náà lọ fi wọ́n sí. Prime Boy ló tàn mọ́lẹ̀ sí pé àwọn jọ wà nínú cell ni.
Ọlọ́run jọ ń kírun, Ọlọ́run jọ ń kírun àti Naira Marley.
Wọ́n lọ jọ wà nínú cell.
Ọlọ́run jọ máa ń kírun ni. Mo gbọ́ bàbá.
Ó láwọn jọ wà nínú cell.
So Alhaji, mo tún sọ lẹ́gẹ̀ẹ́, mo even though ẹgbẹ́ kíní fún gbogbo mọ̀lẹ́bí, ẹ jẹ́ ká channel wá sí tí ká channel wá sí gbòmí náà bí báwo kẹgbọ́n táwọn mọ̀lẹ́bí máa sọ, because bàbá ti sọ fún wa pé sàkámà jẹ Alhaji, nítorí tó ti sọ sàkámà jẹ ẹ, mo ti wò ó pé ah, ó kẹ́ waste time wa, ó waste owó àwọn èèyàn.
Ọ̀gá o.
Data ìyẹn o, mo fẹ́ lè pe in Africa, data South Africa ló fẹ́ wọ́n ju àwọn ará Nàìjíríà tó kẹ́ máa ń pariwo pé data ìgbé à data ẹ̀ àwọn data wọn, irọ́ ni. Data wọn Nàìjíríà o, data wọn Nàìjíríà, data wọn South Africa.
Data wa ń Ghana gan, data wa gan Ghana bíbá wa gan lànà ni.
Ẹ jẹ́ ká pè pàdé ọmọlé, Aláàjì, ẹ pè pàdé àwọn ọmọlé.
Kò sí wàhálà.
Kò káwọn nǹkan
Kò sí wàhálà.
Ẹ ṣe.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, àdúpẹ́.
Fẹ́ lómi kó dá sí.
Yes sir.
Now.
Ah.
Wọ́n ní data wọn ní Nàìjíríà, data wọn South Africa, Ghana táwa yìí gan kọ́ ló ń ṣàánú wa ni. Data ti gbaṣọ lọ́rùn tiwa, ó ṣe fẹ́ máa gbaṣọ lọ́rùn tiwọn Nàìjíríà ni. Aláàjì, ẹ wo ọ̀rọ̀ tá a wà lẹ́nu ẹ̀ yìí.
Hello.
Hello.
Ọ̀túnba gbogbo ilé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ènìyàn Aláàjì, akó ètò, ṣé ń gbọ́ mi dáadáa ṣá?
Ẹ ọ̀rọ̀ àgbẹ̀ lo earpiece, kò clear.
Kò clear. Ok.
Kò clear dáadáa.
Ẹ fún mi ní ìjọ. Kò clear dáadáa rí. Ok.
Ó dàgbà tí wọ́n fún nǹkan tẹ́ fi nǹkan bo ẹnu.
Just about like this. So better báyìí.
Ó ti dà báyìí.
Ó dà báyìí.
Ok.
Àmọ́ ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí àmọ̀ tí padà ṣe meeting kan lẹ́yìn yìí?
Ok.
Ṣé ẹ gbọ́ sà?
Mo wà pẹ̀lú yín.
Oníyanyan ti gba yanyan o.
Ó ní yányán ò ní yányán kankan gbà yányán tù.
Yanyan gba yanyan ṣé thank you, DJ Babs. Ẹ̀yin ẹ ṣe ń tì yín jàre. Ẹ̀yin yàtọ̀ sáwọn èèyàn kan. Oníyanyan.
Ọ̀túnba.
Oníyanyan gba yanyan. Ṣé mi gba yanyan lọ́wọ́ oníyanyan tẹ́lẹ̀ ní?
Ọ̀túnba, oníyan ti gba iyán lọ́fẹ̀ẹ́ sọ.
Èmi ò bá.
Oníyan ti gba iyán lọ́fẹ̀ẹ́ sọ.
Tí ò ń ṣe tèmi.
Oníyan ti gba iyán lọ́fẹ̀ẹ́ sọ, kì í ṣe yányán lọ́fẹ̀ẹ́ sọ.
Ó dà, àti gbọ́, àti gbọ́.
Ok, ẹ ṣe, ẹ kú ètò. DJ Babs, welcome back.
Yes, sir.
Ṣé everything wà okay?
Ọpẹ́ ní fọlọ́run, bàbá.
Alihamdulilayi, adúpẹ́. Aláàjì, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Kí n tún tó sọ̀rọ̀ lẹ́yìn, mo fẹ́ kọ́kọ́ sọ pé kẹ́ má bínú, cause mo máa sọ àwọn nǹkan kan.
Ah, ẹ má wùjà wa, ẹ má máa fi má bínú máa pépè lọ.
So Ẹ ní sùúrù, mi ò ní ṣépè, but mo máa sọ reality.
Ẹ lè bú èbú.
Ẹ mọ̀ pọ̀ tọ́.
Èbú yàtọ̀ sí pé tẹ bá lẹ́nìkan ṣe.
Ẹ mọ̀, màá kọ̀ sọ reality ni, but first and foremost, kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ reality, Aláàjì, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín níṣẹ́ kan. Ẹ jọ̀ọ́, yẹ ẹ jọ̀ọ́, Yèyé Ọ̀kìn, mi ò gbóhùn wọn for some days now, so ẹ jọ̀ọ́, ẹ bá mi check wọn just to make sure she's fine. Then engineer náà, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè check engineer, Mr. Seun.
Mr. Seun wà lórí ètò báyìí, wọ́n wà lórí ètò báyìí.
Oh, okay, that's good. Àti àǹtí kan tó máa ń bá wa sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ń kọrin báyìí. Tó bá sọ̀rọ̀, á dàbí
Àwọn tiẹ̀ wọn lè má gbọ́ wa, ṣùgbọ́n ọ̀rọ̀ ìkún wọn ráyè pè ní wọn lè má gbọ́ wa.
Oh, okay. That's very good. Mi ò wá mọ̀ bóyá torí pé à ń sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí tó ń affect, cause mo mọ̀ pé Yèyé Òkì wọn like ká máa rival mi ni wọ́n like ká máa sọ̀rọ̀ tó máa àwọn diehard fan ní bàbá Mohbad ni wọ́n. So wọ́n like ká máa sọ̀rọ̀ tó máa affect bàbá Mohbad, but even at that, ẹ ṣì bá mi check on just to make sure she's fine. Then moving forward lọ sí ètò tá à ń ṣe ní èní yìí. Then kí n tiẹ̀ tún lo time mi. Màmá Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má dá wọn wèrè yẹn lóhùn. Wọn èèyàn tí ó wọn ò ní làákàyè, so làákàyè ló bọ́ fún wọn tí wọ́n fi ń hùwà àwọn ìwà játijàti tí ò make sense. Ẹ má bínú. So ẹ dẹ̀ má jẹ́ ká dá wọn lóhùn mọ́, because nǹkan tó ń wá attention náà ni nǹkan tó ń wá nìyẹn. Bọ̀ moving forward, ṣe rí bàbá Mohbad, ẹ rí pé kò sí ẹ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín dáadáa sàn.
Kò sí lójú gbogbo nǹkan tí mo fẹ́ sọ, opinion mi ni o, opinion tèmi ni o. Kò sí èèyàn lára bàbá Mohbad, èèyàn tó ń pè ní bàbá Mohbad yẹn, èèyàn kan, èèyàn pín pín kíní báyìí kò sí lára máa yẹn, because kí ni tó lọ ń sùn àtọ́ni kíní? Ṣé bàbá Mohbad yẹn, ṣé I keep saying, mo ti sọ lórí ètò rí lọ́jọ́ kan, mo tún tún sọ, mi ò ṣeré o, wàláì tàláì, mo fà láàbùrà fún yín. Tó bá mú Wùnmí, ọmọ wùn wọ́n òṣì yẹn, tó bá mú sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, tó bá mú àtàdúrà, gbogbo àwọn tó wà ní àti ìyá Mohbad, tó bá mú wọn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, tó bá mú bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, màá lọ join àwọn people yẹn. Àwọn people yẹn ni mo máa lọ bá wà. Mi ò ní wà níbi tí bàbá Mohbad wà. Why? Because mo mọ̀ pé tó bá fẹ́ ṣe òṣì, wọ́n á ti tètè bẹ̀rẹ̀ òṣì wọn lójú pálí.
Mohbad, wọn ò tètè bẹ̀rẹ̀ òṣì towards èèyàn kan sọ̀rọ̀ sí wọn ní kí kéèyàn kan máa ṣeré. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé, Alhaji, don't get me wrong, nobody is perfect nílé ayé yìí o. Kò sí anybody tó close to perfection. Allah ọba tó dá wa nìkan ni ló perfect. Àmọ́ the best of human being are èyí tó dáa jù nínú àwọn èèyàn ni èèyàn tó bá ń wà accountable fún nǹkan tó bá ṣe, àti dáadáa àti èyí tí ò ń ṣe dáadáa, wàá dúró pé, "Ah, èmi ni mo ṣe kínní, ẹ jọ̀ọ́, ẹ má bínú." Èèyàn yẹn á wá sáré kúrò níbi nǹkan tó ṣe, á mọ rẹ̀ ní pé, "Ah, mo ti weak síbí bàá wá sá kúrò." Bọ̀ kéèyàn máa ṣe nǹkan kọ́ ká. Oh, Mr. Shitu tó sọ pé kọ́ máa fi ẹrẹ̀ yìí lára ṣe téèyàn bá ṣe nǹkan, èmi máa ń believe pé everybody wà accountable fún nǹkan tó bá wù ní. Irú àwọn tó máa sọ pé wọ́n ti bàbá Mohbad, èèyàn kan ti bàbá, irọ́, wọn ti bàbá Mohbad jẹ́, wọ́n jẹ́ PlayStation, wọ́n jẹ́ game tí táwọn èèyàn ń gbá nínú game ni. Lójú mi, tó bá sọ pé wọ́n ń tìyàn, wọ́n máa dàbí ẹni pé mo máa ń rí sí pé ṣé mọ̀ pé nǹkan tẹ́ ń sọ indirectly ni pé èèyàn tó ń tìyàn kò lọ́pọlọ, kò lọ́pọ̀, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ lẹ́ ń pèèyàn yẹn náà, because tó bá jẹ́ pé èèyàn tó lọ́pọlọ ni, kí ló dé tọ́pọlọ ẹ kí làlá dá fún pẹ̀lọpọlọ? Mr. Shitu tá à ń sọ pé San Shitu yìí náà, tí nǹkan tó bá mú màá yẹn dúró ti bàbá Mohbad, tí màá yẹn náà tó ń ṣe iṣẹ́, tó ń ṣiṣẹ́ òṣì yẹn lọ, máa yẹn ló máa wà accountable now. Àṣewáṣọ ṣé máa yẹn jẹ́ dídìrín ni? Tó bá ti rí pé course iṣẹ́ tí mò ń ṣe kò ń ṣiṣẹ́ tó dáa, ó lè gbéṣẹ́ lẹ̀ náà. Ah ah. Èé, èmi èèyàn kan máa gbéṣẹ́ fún mi báyìí sí, mo dẹ̀ ti wí pé à kíní yìí kò jọmọ́ bí nǹkan tá a jọ ṣe. À aláyé wa kò ń ṣe plan tiwa lọ lélẹ́yìí. Èmi dẹ̀ ní orúkọ èèyàn, èèyàn lèèyàn build orúkọ ẹ̀ fúnra rẹ̀, èèyàn ló máa defend nǹkan tó ń build fúnra rẹ̀. Alájì, bẹ́ẹ̀ ṣe wà yẹn sìn, ẹ̀yin lẹ build nǹkan yín fúnra yín, ẹ̀yin làlá build nǹkan fún. So téèyàn kan bá wá gbé òṣì kan wá fún yín báyìí sìn yìí, ẹ wá ní gbọ̀ndànù tẹ ní orúkọ tẹ fẹ́ protect, nǹkan tẹ fẹ́ fà lọ́mọ lọ́wọ́, tẹ fẹ́ fà lé ọmọ lọ́wọ́, tó jẹ́ pé nǹkan tó máa fi wọ́n ti yín nìyẹn pé ẹ dúró fún lágbájá. You are somebody that tó máa ń dúró fún òótọ́, you are somebody tó ní integrity, you are somebody tó ní dignity. Ẹ wá jẹ́ kéèyàn kan wá fi òṣì títí ẹ no táwọn èèyàn bá ti, that's right, tí ó jẹ́ wípé irú àtìgbà àti tí bàbá Mohbad tí èmi dẹ̀ kéré yìí, ẹ máa wọ́n sí aláwọ̀ dá wa bákan náà. Ẹ wo Mrs. Lọ́sìn, táwọn bá ń sọ̀rọ̀, àwọn tún mọ, àwọn tún ní ìdìwé tó ṣe máa ń package nǹkan, tó ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Èmi ò ní kíní yẹn, èmi á kàn sọ ní gbàgà. Tèmi ṣe máa ọ̀tọ̀ ni, èmi á kàn sọ sí èmi and táwọn ṣe ń sọ yẹn, I believe she's right. Tèmi tó bá béèrè lọ́wọ́ tèmi náà, èmi náà believe pé tèmi náà ṣe ń sọ tèmi yẹn, èmi náà right wípé no, let's call a spade a spade. Ṣé bàbá Mohbad, ṣé wọn ò hùwà èèyàn tí, ṣé wọn ò hùwà èèyàn burúkú? Ṣé wọn ò hùwà alábòsí? Ṣé wọn alábòsí kọ́ lélẹ̀? Ọmọ yìí tó kú, kí ni ẹ fi wá justice fọmọ yín tó kú? Ìgbà tí àṣírí wọn ṣẹ̀ṣẹ̀ tú ní tẹ bá lọ wò láti bẹ̀rẹ̀, gbogbo plus one plus two yẹn, ó wá add up, ó wá ń jọra wọn. Ọmọ yín kú táìkù, ẹ ti ń béèrè ibo nílé wà, nǹkan tẹyẹ jẹ́ wọ̀n bíà, gbogbo ẹ̀ ó wá padà yé wa nǹkan tẹ fi jẹ́ wọ̀n bíà tẹ fi jẹ́. Tó bá yá wá ní wọ́n sọ̀rọ̀ sí yín, ta ni wọ́n? Ok, gbogbo eléyìí tá à ń sọ yèwo ni wọ́n bẹ̀? Nǹkan tẹ fi jẹ́ wọ̀n bíà, tẹ fi jẹ́ wọ̀n bílíkì nìyẹn. Tẹ́ ẹ lè sọ̀rọ̀ sọ ọmọ yín, wọ́n gbé yín lọ, ẹ̀yin náà ẹ lọ ṣe engagement, engagement di ìyàwó mọ́ yín lọ́wọ́, ẹ lè jẹun níbì kan, wọ́n ń gbé yín lọ sẹ́yìn kùlé, wọ́n ń gbé cooler sí yín lọ́wọ́. Ẹ ṣe òṣì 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 wèrè tẹ ẹ ṣe, tẹ fi gbogbo ayé yín ṣe, tọmọ yín fi kú mọ́ yín lọ́wọ́ náà nìyẹn.
Ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ àwọn àti Attorney General yẹn.
Ok, ọ̀rọ̀ àwọn àti Attorney General, thank you, Alhaji. Ọ̀rọ̀ àwọn àti Attorney General kò make any sense now. Ó dàbọ̀, kò ń ṣe pé ó dàbọ̀ bọ́yẹ máa sún Attorney General náà nìyẹn. Bíi tí mo bá gbéṣẹ́ mi lọ sí Toyota, mo lọ service mọ́tò ń bẹ̀, mẹkáníìkì tó wá ṣiṣẹ́, ó wá bà mọ́tò mi jẹ́, Toyota tí mo gbéṣẹ́ lọ ni mo máa sùn. Toyota ló máa wà responsible fún. So bọ́yẹ gbé iṣẹ́ lọ síbi ibẹ̀ yẹn, ọ gbé iṣẹ́ lọ fún court, àwọn tí ẹ̀gán
Àwọn kọ́ ló gbéṣẹ́ yẹn lọ kóòtù.
Àwọn kọ́ ló gbéṣẹ́ lọ gọ́ọ̀mẹ̀ntì.
Gọ́ọ̀mẹ̀ntì ló gbé àwọn Naira Marley lọ sílé ẹjọ́ fún ara wọn.
Gọ́ọ̀mẹ̀ntì ló gbé àwọn yẹn fúnra ara wọn.
Àwọn náà ló dẹ̀ fi wọ́n lẹ̀.
Gbogbo eléyìí tó ń ṣe, Gbogbo eléyìí tó ń ṣe yìí, point blank, òṣì. Ẹ mọ̀ bá téèyàn bá ní òṣì ẹran aṣẹ́wó, òṣì ló ń ṣe. Simple. Lọ́dọ̀ tèmi, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, wọ́n kàn ṣòṣì.
Ẹ ṣeun sir.
Then ẹ̀hẹ́, wọ́n kàn ṣòṣì ni. Then ẹ jẹ́ kí n case close, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lómi contribute because mo ti lo too much time.
Ó dà sir. Ó dà sir.
All right, ẹ ṣe.
Ẹ ṣe àdúpẹ́.
DJ Babjé.
Bàbá.
Ẹ̀yin lẹ jẹ́ kí n rántí kinní yẹn lẹ́ẹ̀kan. Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ débi pé ó yẹ kán lọ appeal, ibẹ̀ mo ti wá rántí pé ẹni tó bá gbé ẹjọ́ lọ sílé ẹjọ́, tẹ́jọ́ yẹn ò bá tẹ́ lọ́rùn, ló lè lọ appeal. But ìjọba náà ló gbé ẹ̀ people nílé ẹjọ́.
Ẹ káwá sọ pé ọ̀pọ̀ ẹ̀fẹ̀ bóyá lè lọ appeal on behalf
Ah, kò irú ìbò wo nìyẹn?
On behalf of ìjọba, torí lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí ni wípé tó kò yẹ kó jẹ́ Attorney General ló máa gbé lọ. Àwọn wọn ò ní right. Ẹni tó dájọ́, ilé ẹjọ́ ló yẹ kẹ lọ appeal lórí pé no, ẹjọ́ tẹ dá yẹn pé kọ́ fún àwọn people yìí lẹ̀, mi kò tẹ́ mi lọ́rùn. Àmì ìwà ẹ̀yin kọ́ tiẹ̀ kọ́ lẹ call for their arrest.
Ètò àwọn tiẹ̀ fọ́ Etí mo wá lọ ń rò bí ọ̀rọ̀ yẹn ń sìn ni pé tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bá jáde, mo wá rò pé ṣé àwọn people yẹn, ṣé wọn ò ní máa bi onítọ̀hún léèrè pé ta ni wọ́n láti sọ fún wa pé kò yẹ ká dá yàn lẹ̀?
Ẹ̀yin kọ́ lẹ call fún court.
Ṣé wọn ní pàpà fẹ́ bi wọ́n léèrè báyìí?
Ẹ ṣe rí n tí èmi ń try láti jẹ́ kó avoid nìyẹn, because kò sígbà tí wọ́n ò ní béèrè lọ́wọ́ wọn, Alájí. Wọ́n máa béèrè lọ́wọ́ wọn pé kí ni tiwọn. Tó bá rí good defence, tó rí good evidence láti back ara wọn up, wọ́n lè win. Àmọ́ tó bá mọ̀ pé àwọn ò ní solid evidence táwọn lè fi back ara wọn up or necessary things táwọn lè fi back ara wọn up, ibi tó ti lọ mú ẹjọ́ yẹn, to me, mistake ńlá ni, because ó yẹ kí irú àwọn lọ́ọ̀yà wọn gan kọ́ ti mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ gbẹ́jọ́ lọ o, ẹ ṣẹ̀ máa gbé ẹjọ́ lọ bí báyìí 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 kẹ́ tó lè kọ́ fún báyìí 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 ni. But ìgbà tó ti write Attorney General náà, èmi mọ̀ pé lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí, Attorney General máa ṣàlàyé so many things fún wọn. That's me, ó máa ṣàlàyé.
Bóyá tó máa dẹ̀ jẹ́ kí gbogbo ẹjọ́ gan yá nìyẹn. Bóyá ẹ máa lè sọ fún wọn, bóyá lè ṣàlàyé.
Òun ni mo lè sọ fún yín pé everybody ní right láti Sue.
sue. Hello ma.
Hello, ẹ ra sà, ẹ kú ètò sà.
Mummy wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí
Yes ma, àwa nìyẹn ma.
Ẹ ṣe àdúpẹ́.
Yes ma.
Ẹ ṣe gan ni. Ah, Alhaji, mo kọ́kọ́ fẹ́ kí yín fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa, tẹ́ ẹ̀ jẹ́ kí tiwa kó di sí gbogbo bí gbogbo nǹkan ṣe ń lọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ. A lè mẹ́nu kúrò ní ọ̀rọ̀ Mohbad nítorí pé ó lè má dàbí tàtẹ̀yìnwá, torí a lè sọ pé kí olóko kó má roko, àdẹ̀lẹ̀ ní kó lódò kó má rodò.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn tán ti gbé sórí láti bẹ̀rẹ̀, tó dẹ̀ jẹ́ pé olúkálùkù ni Ọlọ́run fi sí lọ́kàn tá a fi jáde, a lè dá wọn lẹ́kun. Tán bá tún sọ wípé bọ́lọ́run ṣe tún direct àwọn òun nìyí. Ìdí ni pé bí gbogbo nǹkan ṣe ń rí, wọ́n ní yìnyín kẹ́ni ṣèmí. Téèyàn bá ń ṣe nǹkan tó bá ń rí result, á máa wúyàn lórí. Bó téèyàn bá jókòó sídìí nǹkan tó ń náwó, tó ń nára, tí ò rí result, ṣe mọ́, á máa domi tútù séèyàn lọ́kàn. Bó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, èmi sì rí i pé we are in the right direction. Mi ò sọ pé ẹnìkankan sọ pé agbégbèsè tí ò dáa o, but mo kàn ń kí yín lẹ́yìn ni wípé bó bá ṣe ń lọ, tẹ̀dẹ̀ fi ń tó wa létí, àbí táwa náà rí gbọ́ ta fi ń tó yín létí lórí ọ̀rọ̀ Mohbad. Ah, bó ṣe yẹ ká ṣe nìyẹn. Náà mo dẹ̀ tún wá fẹ́ tún kí màmá Èkìtì bí kàn fọwọ́ wọnú tí ó ti ń yé wa, òkun hó ruru káwa ruru. Tí èèyàn bá bí tán bá bí èèyàn, máa tún rẹ̀ bí ni. Màmá Èkìtì, wọ́n ti ó dáa, wọ́n ṣe sọ pé n táwọn rí tán dẹ̀ ti fi hàn. Ṣé mọ̀ pé èmi náà ti sọ rí pé mo rí nǹkan kan, inú mi dẹ̀ dùn àti bẹ̀rẹ̀. Tẹ́ bá dà ṣàkíyèsí pé àti bẹ̀rẹ̀ lèmi ti sọ pé àwọn ibi tí à ń lọ, tẹ́ bá rí pé ńgbà tá a dá wà lórí rédíò àti Facebook, kò ń fi bẹ́ẹ̀ sí gbogbo bóyá wọ́n ṣàràbù and all that, but ìgbà tí a dẹ̀ ti wà lórí TikTok, bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé oríṣiríṣi onírúurú èèyàn ló wà ń bẹ̀.
Àdẹ̀dá àwọn tó wà níbẹ̀ lẹ́kùn, but nítorí pé ṣe mọ̀, there is more awareness going to TikTok and all that. Àwọn míì tí wọ́n gbọ́ wa lórí rédíò tán dẹ̀ gbọ́ wa lórí Facebook, ó lè jẹ́ pé orí ọ̀fẹ́ tán ní orí TikTok ni. So àwọn nǹkan tá à ń rí, to me is expected, but àwa ni ká má wò bẹ̀ kí màmá Èkìtì kan má bínú. Ara ọmọ ájú ọmọ òun ló ń ta wọ́n, òun ló ń jẹ́ kán rí gbogbo nǹkan tán rí, but lágbára Ọlọ́run àní fi rú ẹ̀ gbà á.
Àmín.
Gbogbo ibi táwọn ọlọ́kàn orí sí àti tí gbogbo ọlọ́kàn orí sí orí àwa wá wá.
Àmín o.
Ẹ jẹ́ káwọn tó ń ṣe tiwọn, ẹ jẹ́ kán máa ṣe, ẹ jẹ́ káwọn kọjú mọ́ nǹkan tá à ń ṣe. Wọ́n bú wa, kò dùn wá, kì í ṣe pé àmì sí ọ̀rọ̀, kì í dẹ̀ ṣe pé àmọ́ action láti take, but ẹ má jẹ́ ká lose distraction wa, because tí àwọn bá ní pé káwọn máa dá wọn lóhùn àbí ká máa dá wọn lóhùn, ibi tá à ń lọ, wọ́n á tún derail ibi tá à ń lọ. Wọn ò ní jẹ́ ká lè concentrate bá àti ẹ̀ focus really mọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn nǹkan míì tá a tún ní ká tún máa ṣe, wọ́n á tún fẹ́ jẹ́ ká tún yà kúrò lórí ìyẹn náà. So mo bẹ̀ wọ́n ní àgbà òkè ń wà lójú àkọ́rí ọmọ tuntun wọ́ kówé kó jẹ́ tàwọn àgbà kán má bínú, kán fi èdè nù ṣó ti ń yé wa, kán dẹ̀ má dáhùn. Mi ò tó pàṣẹ fún wọn, but ibi táwọn ń lọ òun nìkan kọjú mọ́, kán fi wọ́n sílẹ̀. Ẹ ṣé, Àlàjì.
Yes.
So lórí ọ̀rọ̀ tẹ̀dẹ̀ tún gbé wá, bí mi ṣe rí kínní ni pé Aláàjì Jídé Babs, Ọlọ́run á túnlé àtọ̀nà yín ṣe, Ọlọ́run dẹ̀ ní gba làákàyè yín.
Àmín o. Àmín o.
Jídé Babs ń ṣe àwọn àlàyé and he was able to bring certain points pé number one, ṣé ohun tá à ń fẹ́, ṣé ibi tá à ń lọ òun níbi tí bàbá Mohbad ń lọ, ṣé yẹn ló kàn? Àwọn tí ó jẹ́ real culprit nínú ọ̀rọ̀ yìí, where are they? Ṣán ti fi ìwé pè wọ́n? Aláàjì, tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ọ̀rọ̀ gbé ti bẹ̀rẹ̀, let's assume pé èmi nǹkan tí ẹ sọ wípé bóyá wọ́n gbé Attorney General lọ sílé ẹjọ́, nǹkan bó ṣe rí lọ́kàn tèmi lélẹ̀ until tí a bá gbọ́ case yẹn, ká gbọ́ fact. Tí wọ́n ti mọ̀ sọ̀rọ̀, èmi sọ pé ntẹ̀gbé wá pé kò sí fact nínú àbí irọ́ ni o, no, but ṣe mọ̀ pé first case ni a gbọ́ pé wọ́n gbé wọn lọ. Tá bá listen sí hearing yẹn níjọ́ Friday, hopefully hearing yẹn á come up, since tí ó come up lẹ́nìí, then we'll be able to get more information from that. The other aspect ni wípé tèmi kàn máa béèrè ni pé kí ni motive bàbá Mohbad láti sọ pé àwọn pe Attorney General lẹ́jọ́? He has a right, I mean, nǹkan tí láti lọ sílé ẹjọ́ pé nǹkan báyìí, nǹkan báyìí ni, but ẹ ti sọ, ẹ̀yin àti Jídé Babs, ẹ ti sọ àwọn nǹkan kan tí mo dì mú wípé ṣé àwọn náà pe Naira Marley, Sam Larry àti Prime Boy, ṣé àwọn náà pè wọ́n, àwọn náà gbé wọn lọ sílé ẹjọ́ in the first place, even though ọ̀rọ̀ ọmọ wọn ló gbà wọ́n yẹn lọ sílé ẹjọ́? So èmi bí wọ́n lè rìn sìn ni pé kí ni motive wọn tó fi gbé wọn lọ? That's number one. Number two, where are they tó fi jẹ́ pé irú àkókò yìí, àsìkò yìí náà ṣe ń ó dẹ̀ possible kọ́ pé wọ́n ti ṣe kàṣẹ wá ń gbọ́ pé wọ́n gbé wọn lọ sílé ẹjọ́?
Ó likely.
The other aspect ni pé tó rú èmi lójú pé ṣé Sam Shitu ló advice wọn láti gbé Attorney General lọ sílé ẹjọ́? Ìdí tí mo dẹ̀ fi béèrè question yìí ní, Alhaji, nígbà tí last coroner inquest tán ṣe lọ ní bóyá not this last Friday or upper Friday tán lọ, ni pé Sam Shitu nínú ọ̀rọ̀ tán sọ, wọ́n ń sọ wípé àwọn Lagos State, àwọn DSS tí wọ́n prosecute nurse àti Spending, pé ṣé irú ìgbésẹ̀ tó yẹ kán gbé nìyẹn, pé coroner ṣì ń lọ, wọ́n jump protocol. Coroner tó ti pé àwọn méjèèjì yìí, nurse ti wá, Spending ti wá, even though a mọ̀ pé a lot of the evidences tán give or testimony tán give is there is either a fallacy or is a total lie. Now tí SAN Shittu fi wá sọ wípé ó yà àwọn lẹ́nu pé DSS ń pe nurse àti Spending lọ sí ilé ẹjọ́ without waiting for the report or the submission of the coroner inquest. So ìdí tó fi ń wò mí lójú nìyẹn pé ṣé that area kan ló yẹ kan focus lé lórí? Ṣáwọn náà advice bàbá Mohbad bí ẹ ṣe sọ pé kì í ṣe pé bàbá Mohbad ló máa kúkú write Láti sọ pé àwọn pé Attorney General lẹ́jọ́, ṣé àwọn ni? Then now let's now come back to gbogbo analysis tẹ́ ti ṣe tí mo fi ń support JD Babs, ni pé ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ká tiẹ̀ sọ pé bàbá Mohbad wọ́n ní shock and all that, táwọn rẹ́jẹ̀, gbogbo nǹkan táwọn rí as a life witness, níbo náà lọ? Wọ́n lọ sí police station lóòótọ́, wọn làwọn kọ report, but after that tí wọ́n rí for the past 2 years, why tó fi jẹ́ pé wọn gbé irú ìgbésẹ̀ tán láwọn gbé láti sọ pé àwọn pé Attorney General lẹ́jọ́? Tọ́rọ̀ tí mo sọ yẹn, and ohun tí Jídé Babs sọ tí mo rí, which is correct, is why tẹ́ fi pe Attorney General lẹ́jọ́? Why can't you appeal? And another important message tẹ́ tún mú jáde ni pé ṣáwọn náà pé àwọn Sam Larry, Naira Marley àti ṣáwọn náà gbé wọn lọ sílé ẹjọ́ in the first place? Sọ̀rọ̀ tí mo sọ yìí.
Ìjọba dẹ̀ ló gbé wọn lọ. Ṣẹ̀dẹ̀gbẹ́ bá gbé yẹn lọ ilé ẹjọ́ Ló lè ní ẹjọ́ òtẹ́ lọ́rùn fẹ́ appeal.
Ìjọba ló gbé wọn lọ. Exactly. So àwọn kan náà gbé wọn lọ, why tó fi wá jẹ́ pé ń pe Attorney General lẹ́jọ́? Lóòótọ́ òun ló supersede gbogbo àwọn judges under ẹ̀ náà wà, fine. Why tó fi jẹ́ pé àwọn yẹn lẹ sọ pé ẹgbẹ́ ilé ẹjọ́ ìyẹn? Tó bá tiẹ̀ wá tún wá jẹ́ pé àwọn ni, why tí ẹ fi appeal? Because it was a judgement. Judgement ni pé wọ́n free Sam Larry, Naira Marley àti Prime Boy. Why tẹ́ ẹ fi lọ sí court of appeal pé you want to appeal this judgement against or in favour of these people, pé ẹ appeal judgement tó ń ṣe fún wọn? So those are the critical questions. Ìdí tí mo dẹ̀ fi kọ́kọ́ béèrè nìyẹn pé I would love to wait until Friday to get the nitty-gritty of nǹkan tí ẹjọ́ yẹn tó bèsè lórí, but ní pé ká kàn ṣàlàyé literally or based on àwọn nǹkan tó ti ń lọ tá a dẹ̀ mọ̀, why tó fi jẹ́ pé this action, ìgbà tí wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ láti lọ wo CCTV camera, ìgbà tí wọ́n ní 3 second video, ìgbà tí ẹ rí ẹ̀jẹ̀, ìgbà tí ọmọ bíbí inú yín, Àdúrà àti Blessing, tó jẹ́ pé they are privy, wọ́n ní privy information to what happened, especially Àdúrà, why tí ẹ prosecute àwọn ọmọ yín? Why tí ẹ tẹ sue wọn directly? It is not necessary that you have to follow coroner inquest. You sue them or you go to the police station and ask them to be arrested. Not that bóyá ẹni kan tí wọ́n mọ́lé, bàbá Mohbad gan ò ní agbára láti ṣe bẹ́ẹ̀, but tí wípé ẹ̀ ń wá òtítọ́, pé ẹ fẹ́ kán bá yín ṣe thorough investigation, thorough interrogation lórí àwọn ọmọ. Why saying that you want to sue the Attorney General? Because if you are not careful, ohun tó ṣe yìí ó lè backfire lé wọn lórí. Ọ̀nà méjì ló pín sí. Ó lè jẹ́ ká tún get more information about what is going on. Even gbogbo àwọn nǹkan tá à ń lérò tá à tí ì rí, a lè rí eventually kó tàn mọ́lẹ̀ sí. On the other side is that Attorney General is under Lagos State Government, and Lagos State Government will tell you wípé àwọn nǹkan tí wọ́n ṣe, ṣèbí àwọn làwọn lọ exhume ọmọ yìí. Bàbá Mohbad ti ní kàn lọ sin ọmọ in the first place, according to àwọn tó ń lọ sin ọmọ. So that is why mo fi sọ pé in two folds ló wà. Ó lè go, ó lè sway to the left or kó sway to the right, but because ìjọba ní bàbá Mohbad ló ń bá ló ń try láti fà yìí, and ìjọba have a lot of evidences láti sọ pé láti fight nǹkan tí bàbá Mohbad lọ tán lọ gbẹ́sẹ̀ lé, because they will ask him, gbogbo àwọn 15 tó wà ń bẹ̀, ìgbà tẹ rẹ́jẹ̀ kí lẹ ṣe? Wọ́n á bí yín pé òkè káàtẹ̀ ní ṣọ́ọ̀kì ṣe yín nígbà tẹ rẹ́jẹ̀. Assuming pé ká ní àwọn aráàlú òdìdé pé kán jà pé bẹ́ẹ̀ ṣe tí ọmọ yìí kò lẹ́tọ̀ọ́, ṣe máa sọ wípé ń tẹ́ rí gẹ́gẹ́ bí abiamọ ṣó right? Ṣe máa sọ fún wa wípé ọmọ yín Blessing ó sọ fún yín pé wọ́n ti pa Mohbad? Ṣe máa sọ fún wa wípé ta ló sọ fún yín later, about a month ago or thereabout, tá à ń gbọ́ pé wọ́n lọ sọ pé ẹ lọ sí Punch tẹ̀dẹ̀ sue affidavit wípé jọ Monday ló kú, as against September 12 13 sọ tẹ́lẹ̀? So all of these things, we have to get the facts and the figures and proof kéèyàn tó lè sọ pé yes. Ẹ tún máa ṣe gbé padà wá, Alhaji mi ìpa láṣẹ o, but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa pé ìjọ Friday, hopefully we pray the wọ́n kí hearing yẹn, kí proceedings yẹn, kí court yẹn kó wáyé, because Àwọn ìmọ̀ràn tó ń gbà yìí, even a layman, Alhaji, ẹni tí ò read the law, tí ò lọ sí law school, even in law, Alhaji, there is what they call you use your what? Common sense. Ní ibi báyìí, àwọn homicide case báyìí, Alhaji, tẹ́ bá lọ and I.